Mí. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí. Adéjùmọ̀kẹ́, ṣó ti rí, ṣó ti rí? You see life, ó kọjá bẹ́ẹ̀. Owó tó ní kò máa dáhùn kóhùn dúró. Adéjùmọ̀kẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Ọkọ ò já mọ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀ o. Ó jẹ́ ṣe jẹ́jẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Àti kékeré láti mí pẹ̀ka ìrókò. Torí tó bá dàgbà tán o, ẹbọ ni yóò máa gbà. Àti kékeré ìwà yóò ti fi ẹ́ sílẹ̀ o. Adéjùmọ̀kẹ́, ó ṣe ṣọ́ra ṣe.
Ẹ má bínú mà, mo ti rò, mo ti pa, mo ti ṣe.
Yí kíní yẹn lọlẹ̀ pátápátá.
Mo ti yí lọlẹ̀ sẹ́.
Ṣé o mọ bí tó ti fẹ́ ṣe ni?
Èé, Ọlọ́run ló
Mo ó nìyẹn, ó nìyẹn níbi right yẹn. Ṣé bí kan ṣáà ló ti yí lọ sókè?
Ẹ mo ti ṣe. Èé, Olódùmarè gbà mí. Àmọ́ mi mo ti ṣe orí mọ́tò yìí, mi mọ̀ owó ẹ̀ dáadáa o.
Tí ẹ pa pa gbogbo ẹ̀ pátápátá. Pa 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 pa, ó yẹ pa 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 pa.
Ẹ ṣé kí ló ṣẹlẹ̀ báyìí?
Mo ti pa mọ̀, mo ti pa mọ̀, mo ti pa mọ̀.
Tí ó yẹ park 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 park. Ṣé o rí pé nuisance ni wọ bọ̀bọ̀ ẹ̀? Ẹ́ ṣé o rí pé idiot ni ẹ? Ẹ́ Mo ní pé kò pa nonsense tó ń gbọ́ yẹn látàárọ̀. O kò ń pariwo lé mi lórí, o ń pariwo kò sẹ́wé kò sẹ́gbó òṣì mi báyìí látàárọ̀. O ń pariwo lé mi lórí. Ẹ tó ẹ international court tí mo ti expect látàárọ̀, o ò jẹ́ kí n rí yẹn receive. Mo ti ń dàlẹ̀ padà ní ìsìn, kò lọ mọ́. Pẹ̀lú kò sẹ́wé kò sẹ́gbó òṣì tó ń pariwo mi báyìí látàárọ̀, tó kò ń pariwo lé mi lórí, tó ń kọrin ranù.
Ọlámídé.
Ọlámídé ẹ, ìwọ jẹ́ bàbá Ọlámídé ni. Àbí kí ni problem ẹ?
Àwọn bínú mọ́, àwọn bínú. Mo ti gíyàn wọn tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà tí mọ́tò tá a fẹ́ gbé jáde náà wọ́ kùtù mo ti fọ́. Mi mọ̀ fi a fẹ́ gbé yìí jáde, mi mọ̀ wọ́ mọ́tò yìí. Pírọ́blẹ́mù tí mo ní nìyẹn, mi mọ̀ wọ́ mọ́tò yìí, mo ti fi ta gbé mọ́tò mú ìdajì jáde tẹ́lẹ̀ tẹ́lẹ̀ yìí lẹ́ni rárá pé mọ́tò yìí la máa gbé jáde. Gbogbo kówó téèpù ẹ̀ yé yé mi.
Ó dà pórí ẹ̀ ti dàrú. So ìgbà tí mo fowó ra mọ́tò kí n má lè lo àbí? Ṣé nǹkan tó bá wù mí kọ́ ni máa gbé jáde? Mọ́tò tó bá gbé wù mí kọ́ ni máa gbé jáde ni. So kí ìgbà tó mọ́wọ́ yìí kó bàjẹ́ sílẹ̀ àbí? Ẹ́ ìgbà tó jẹ́ wípé ẹ̀kú rówó ṣe nǹkan gidi nínú ọyìn rí. Ṣáà mélòó nínú fámìlì yín lórí mọ́tò gidi? Tẹ́ ìfarúgbó ara tẹ́ fi ń ṣe dírẹ́bà kiri. Tó bá jẹ́ pé ẹ lówó ni tó fowó gidi tọ́ yín ni, ṣe máa farúgbó ara ẹ máa fi wa mọ́tò kiri ni? Ẹ wa mọ́tò kiri fọ́mọ ọdún yẹn tó ní làákàyè. Sí wàhálà.
Ṣé dáká lọ o?
Ṣé dáká lọ òṣìwọ́? Mo fẹ́ nu kókókókó máa lọ jàre. Nuisance àdàgbà má dànù.
Ẹnu mi kò máa pa mí.
Rọra wà mí o, rọra wà mí o, rọra wà mí o.
Ẹnu mi kò máa pa mí.
Má pa mí o.
Mi sáré o, mi sáré o, mi sáré o,
Ẹnu mi ní
Má pa mí o, má pa mí o.
mi sáré o.
Bẹ́ẹ̀ sáré wo, tírélà ló ń bọ̀ yìí o.
o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀.
Sí wàhálà.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀.
Àwọn òṣìṣẹ́ sí ẹ. Mo lọ tí ń speed jù, kí ni gbogbo rubbish?
Ẹnu mi ní o, mo mọ̀.
Mi sáré wà wo kìlómítà ẹ̀ sí kìlómítà ẹ̀ kọjá 40, kìlómítà ẹ̀ kọjá 40.
Wọ́n ti ẹ̀kọ́ ti pọ̀jù, reduce ẹ̀ sí 20.
Ẹnu mi kò máa pa
Àwọn mọ́tò akọlù wá dẹ̀yìn o.
Tó bá kọlù wá okú.
mí.
Àwọn mọ́tò akọlù wá dẹ̀yìn o.
Ẹnu mi kò
Tó bá kọlù wá okú.
Express làyà yìí o.
máa pa mí.
40 kìlómítà ẹ̀ 40 èyí o. Ẹ̀ ṣáájú.
Ok, 40 ló wà ló ń sáré tó, ó yá reduce ẹ̀ sí 20 gbànà.
Adéjùmọ̀kẹ́, ṣó ti rí, ṣó ti rí?
Ah, tí bá reduce ẹ̀ sí 20, àwọn mọ́tò akọlù wá dẹ̀yìn o.
Tí mọ́tò bá kọ wá lẹ́yìn, ó kú.
You see life.
Ah, express làwà yìí mọ̀, àwọn mọ́tò akọlù wá dẹ̀yìn ní bá ti slow jù, àwọn mọ́tò lídà fọ́.
Ohun gbogbo ní kò máa dáńkóhùn dúró.
Kò sí wàhálà. Sí wàhálà.
Adéjùmọ̀kẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Ọkọ ò já mọ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀ o. Ó jẹ́ ṣe jẹ́jẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Àti kékeré láti mí pẹ̀ka ìrókò. Torí tó bá dàgbà tán o, ẹbọ ni yóò máa gbà. Àti kékeré ìwà yóò ti fi ẹ́ sílẹ̀ o. Adéjùmọ̀kẹ́, ó ṣe ṣọ́ra ṣe. Ṣe jẹ́jẹ́, ọ̀rọ̀ ẹnu kó bá ẹni. Má jẹ́ kókó bá ọ torí àbámọ̀ ló máa di. Ẹnu mi kò máa pa mí.
Ajamasa.
Ee o.
Ajamasa.
Ee o.
Èé ò ṣìwọ́ ló ń pariwo bẹ́ẹ̀ ò dẹ̀ súnmọ́ bí ń bí. Ẹ̀mẹ́lò mo ti sọ pé tí bá pẹ̀ kó máa dáhùn gidi kó máa pariwo èé ò èé ò èé ò ṣọ́ porí ẹ̀ ni.
Ẹsẹ̀ ni ó porí mi o, bá a ṣe dáhùn ní Oǹdó nìyẹn mà.
Ẹ̀kọ́ mo máa jẹ́ kí inú máa bíyàn necessarily. Ó sọ pé ó ní ìjọ owó kan àbí báwo?
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Èní kọ́ ló sọ pé ó ní ìjẹ.
Èní èyí o.
Gbà 100,000 yẹn kó lọ fi ṣe nǹkan tó fẹ́ ṣe.
Àwọn máa ṣe máa o. Ṣé é ṣe wí àlùjáde wúmọ̀ nìyí? Níwọ̀ ìwọ tó dúdú bẹ̀sẹ̀ ká bú ìyá mi gbé bú bàbá mi. Òun tó fòlíwo tó gbé 100,000 mi ní ọwọ́. Àlùjáde wúmọ̀ nìyí o. Ẹ ẹlẹ́ o. Èsìn ẹ ká lọ bẹ́ẹ̀ mi wá. Mo fẹ́ la mú owó ìjíṣẹ́ kò mọ́ mi. Èrò omi wa mo fẹ́ rí mọ́mì náà. Èrò mi ká lọ mọ́ nìyí. Mo fẹ́ rí mọ́mì náà. Mọ́mì mú owó rán mi níṣẹ́ kó tún bẹ̀rẹ̀ sí ká náà jú. Ká lọ mọ́ nìyí. Ṣé di pé mọ́mì?
Kí ló dé tójú yín kọ́lẹ̀ lọ́rẹ̀ báyìí?
Mo máa rí ìmọ̀ nù ní o, mo rí ìmọ̀ lẹ́rìí ko. Ọ̀rọ̀ ọ̀gá mi ti sú mi. Ọ̀gá mi kò sí ìwé ìsàmì ìwé tánù ní gbogbo bí mo mi ṣẹ́ ìdí tàtẹ́ẹ̀bù mo tàtẹ́ẹ̀bù léèbù ti kọ́ ìdí láòdù ẹ̀ mo tún láòdù ẹ̀, ìdí yín odò mo tún yín odò. Ó kàn bẹ̀rẹ̀ èbú búkúbúkúbúkú, ó bú bà mí, ó bú yè mi, ó bú fámìlì mi. Òṣèré yẹn ti sú mi o, mi ìṣiṣẹ́ mọ́.
Ah! Ó lóun fẹ́ sá kìí, kí ló dé, kí ló ṣẹ́yìn pẹ̀lú?
Ọ̀rọ̀ owó egbó egbé tí déèbẹ̀ tí torí èbá ti pariwo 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 owó egbọ́. Mo ní ọ̀gá mi, wàhálà ẹ̀ ó ti pọ̀ jù nínú láìfù mi.
Ẹ̀yin ò lọ, ẹni oníkẹ́yìn máa lọ.
Mi èlé mi obìnrin má wọ́n rí mi jọ inú bí mi o, ó ní wọ́n bí mi bọ̀ láti náà ti ta o. Wẹ́ẹ́ gbégbégbé mi ọ̀gá mi ó bú mi lónìí, ó bú mi, ó ṣépè fún bà mí, ó ṣépè fún yè mi, ó ṣépè fún fámìlì mi.
Ẹ̀yin fẹ́ bọ́ ga yín jà. Kí ló ṣẹlẹ̀, kí ló dé?
Iye mi àdàgbà mọ́ gbé, iye mi àdàgbà jẹ́ ràìfù, èmi mi wọ́n gbàlagbà ara mi mú wà mọ́tò mi mú wa òun ká ìwé ìdàkárí fi ìrònú ọ̀rọ̀ búkú lẹ́nu ẹyẹ.
Ṣé ó ṣe súná fún yín ni?
Ṣe súná súná kọ́ súná ni òun wọ́n sún inú ọ̀rọ̀ èèyàn mi, èèyàn gbọ́ bẹ́ẹ̀ sí ó lálé mi, ó ṣe déédéé sí mi wé kábílì mi mo lè fi mo rìtáyà mo rìsáyà mo fi mi ṣiṣẹ́ mọ́.
Ẹ àmọ́ yẹ kíyẹn náà ti mọ́ yín lára látijọ́ nígbà tí ìṣe pé ẹ̀ṣẹ̀ bá ṣiṣẹ́ ẹ máa forí tì náà ni. Ẹ tẹ́ bá jókòó lé ńsìn, tẹ́ bá jà, tẹ́ sọ pé lọ́ọ́ bí iṣẹ́ mọ́, kí lẹ́yìn fẹ́ máa jẹ ńlẹ̀, kí nìkan tẹ́ fẹ́ káwa máa jẹ?
Iṣẹ́ ti ga èlò ọ̀tọ̀ fún àwọn ọ̀rẹ́ mi dẹ́bẹ́ àti jẹ́jẹ́ náà tó wọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú wọn náà láti ta bẹ́ẹ̀ tí Nàìjà bàbá àjẹ̀bú dédé díẹ̀ ló wà dẹ́bọ̀ dédé náà ṣe ń jẹ owó èmi àkàtà bàbá àjẹ̀bú máa kàtẹ́ bẹ́ẹ̀ tí Nàìjà.
Ẹ wò, ẹ wò, ẹ mọ̀. Ẹ̀yin ẹ má wulẹ̀ jókòó lé o. Ẹ tẹ́ sọ pé ẹ fẹ́ dá dúró, ẹ fẹ́ dára yín dúró yẹn, ẹ má dára yín dúró o. Ẹ máa forí tì, kẹ́ máa fara dà. Ẹni tó jẹ́ wípé kóṣù tó parí, oníye tó máa ń fún yín kóṣù tó parí, ẹ wá ní ẹ fẹ́ filẹ̀, ẹ má filẹ̀ o, ẹ má forí tì, tó bá ya Ọlọ́run á kó sí nínú àárọ̀. Ẹ báwo wá ni, ṣé ó fún yín ní tíbi tájọ sọ láàárọ̀? Torí mo ṣàdúrà gidi gan.
Nígbà ó mú kò mí nígbà kọ́kọ́ tó mú kò mí ńkọ́ ẹ̀kẹ́kẹ́ nkẹ̀kẹ́ ẹ̀yà àjàmọ́ra o mi hẹ́n inú tiẹ̀ ti bí mi òun promise ẹ fi òun fẹ́ wo béèrè kan níwọ̀ òun wọ̀ ní sùúrù òun kò mí dédé wé ewu wọ́wọ́ èrówó sójú ó mú kò mí ó bẹ̀rẹ̀ sí ká sọ̀rọ̀ fún mi bí ọmọ ẹ̀tún.
Ẹ ṣó ṣáà fún yín lówó yìí? Ẹ kó gbogbo ẹ wá kẹ. Ẹ mọ
Èlú ní owó tó fẹ́ gbà ló wọ̀ tó sọ owó mọ́tò.
irọ́, ẹ wo owó skul àwọn ọmọ tájọ sọ láàárọ̀ ìyẹn 40,000, àmọ́ àti sọ̀rọ̀ owó oúnjẹ, sọ̀rọ̀ gbogbo ẹ̀, ìyẹn 20,000, ó jẹ́ 60,000.
Èmi owó jíjẹ 60 20,000 jọ̀ọ́jọ́ mi ò bẹ́ẹ̀ ra oúnjẹ sí ilé, gàrí yíwulí, ẹ̀wà yíwulí, ráìsì yíwulí, dédé múra wo ní dédé ingredient wúra sínú fíríjì, kí ló tún fẹ́ obìnrin?
Èmi ò mọ owó lọ fún ìyá mi lóṣù yìí, bí màá tí mo owó lọ fún ìyá mi lóṣù yìí. Ẹ má sọ yẹn o.
Àwẹ̀ kún ìfọ̀ wèsìnwín.
Ẹ wọ́n sọ bẹ́ẹ̀ fún yín.
Èmi ò mọ̀. Ṣé mo promise ẹ pé mo fẹ́ lọ mú owó kò yí ẹ? Ṣé mo promise ẹ pé mo fẹ́ fún ìyá ẹ ní ogó?
Ẹ àwọn kí ló dé tẹ máa ń bínú báyìí pàápàá gan pàápàá agídí Òǹdó yìí ti pọ̀ jù. Ẹ kàn máa bínú, ẹ kàn máa bínú. Ẹ awítàwí ní ìsìn ẹlẹ́lọ́gbẹ́ ya mi létí torí owó oúnjẹ. Kí ló dé, kí ló lè tó yẹ?
Mo ti gẹ́ẹ̀tì ẹ, mo ti gbọ́. Mi ì fọ́ yẹ ẹ létí o, mi ì fọ́ yẹ ẹ létí, màá mọ́wọ́ rà yẹ ẹ létí, mi ì fọ́ létí tó ti yẹ ọ̀rọ̀ ẹ, ó ti sún mi bẹ́yẹn, ó ti bó ti yé mi.
Ẹ yẹn náà dàbẹ́ owó tẹ fẹ́ mú wa kẹ́ kó wa, ẹ kókó gbogbo ẹ wá.
Irọ́ wà gbàdé díẹ̀ ní wọ́n mi sórí wo má di inú bí mi o, inú bí mi bọ̀ níbi mo ti ń bọ̀ o, inú bí ní sùúrù tó bá dọ̀la máa mọ́ kò ọ́.
Ẹ bá ṣe bẹ́ẹ̀ bá
Kí ni tó bá dọ̀la máa mọ́ kò ẹ́
ẹ má jẹ́ ká dára station rẹ̀ báyìí station dàrú,
Ẹnu mi ní
nígbà mo rí dàrú.
ẹ báyìí station dàrú.
o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀.
Ọjọ́ kan pẹ̀lú, ọjọ́ kan pẹ̀lú. Kí ló ṣẹlẹ̀ náà? Ó ṣe wá bu yẹ̀pẹ̀ lé wa dání láti jọ ẹ̀.
Ah, kò rí bẹ́ẹ̀ o. Ṣé mo pé iṣẹ́ ni òkè òun ni ò jẹ́ ká rí ti bí.
Àbọ̀ kí ló tà rí ẹ̀ náà? Most especially, ó mọ̀ pé àní pẹ́ ṣe wedding. Ó yẹ kó máa yọjú sí wa náà.
Ẹ fẹ́ ṣe wedding pẹ̀lú ta ni?
Yeah. Jùmọ̀kẹ́, of course. Ṣé ọ̀rẹ́ ò sọ fún ẹ ni?
Kò sọ fún mi o. Mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni for the first time, kò sọ fún mi tẹ́lẹ̀.
Kò sọ fún ẹ pé a fẹ́ ṣe wedding? Oh, that's funny. Maybe ó possible kó ti máa try láti máa reach ẹ. Bóyá nọ́mbà ẹ̀ ò lọ or something. Mo fi ìpín ẹ̀wọ́ ti sọ fún ẹ náà.
Anyway, ó ti fi dání.
Mo ti mí pé mo fẹ́ bá yín sọ àwọn ọ̀rọ̀ kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Bó ṣe mọ̀ wípé ìgbà míì ọ̀rọ̀ máa wà kò ní sáyè. Ìgbà míì kẹ̀dẹ̀rẹ̀ ayé máa wà kò ní sọ̀rọ̀. Àmọ́ lè tí mo rí yín lé ní yìí ẹ̀, mo fẹ́ ká sọ̀rọ̀. Ṣé ẹ lè spare me ní few minutes?
Mi ò ṣe wàhálà, mo kàn fẹ́ sáré wá ríyàn kan mi báyìí, bó a lè sáré sọ̀rọ̀.
Okay then. Ọ̀gá, mo fẹ́ ṣe wedding. Ẹ má bínú.
Ah, ó ga ọ. Ah, mi ò bínú.
Yeah, ṣe rí ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí.
Okay.
Mi ì fẹ́ kẹrí ní wípé àbí mo fẹ́ máa bọ̀rí mi jẹ́. Because kò sí nǹkan tí mo fẹ́ gain ni pé mo fẹ́ bàjẹ́. Ọlọ́run rí inú mi, I'm trying to tell you the gospel truth today. Ṣé tẹ́ bá jẹ́ ẹ̀gbọ́n mi ọkùnrin tàbí kẹ̀kẹ́ jẹ́ àbúrò mi ọkùnrin, mi ò lè ṣe ju báyìí lọ fún yín. Ṣọ́ mi yé yín? Ṣé rí ọmọ yẹn kì í ṣe ọmọ tẹ́ máa fẹ́ o.
Ìyẹn Folúkẹ́.
Yes, tá a bá wí, àá kù, bá wí, àá kù. Ẹ jẹ́ kí n kúkú sọ̀rọ̀, kọ́lọ́ má dà mí lẹ́bi. Ọmọ yẹn ò ní wà o. Kò kí ń ṣọmọ tẹ́ lè fẹ́ láéláé. Wọ́n ṣe máa ń sọ pé yan wife material, ẹnìkan wife material. Ṣé rí half yard of the wife material kò sí lára ọmọ yẹn. She's not a girl you can marry. You can only date her and then forget about her. Dating yẹn gan léwu. Gbẹ̀ tí ń date lọ. Bó tó bá di pé ẹ wá fẹ́ ra ọjà òkùnkùn tẹ́ máa rà sí tẹ́ máa bẹ̀rẹ̀ sí ní regret ara yín. Ẹni máa sọ pé à ó dẹ̀ lọ́rẹ̀ kan o, wọ́n jọ ń pretend ni, wọ́n jọ ń package ẹ̀ ní. Èmi ò lọ́wọ́ ń bẹ̀ o. Kò sí ọmọ lára ọmọ yẹn rárá. Kò ní wà. Kò ń ṣọmọ gidi. Gbogbo nǹkan ló kún ara ẹ̀. Tẹ́ bá fẹ́ mú àṣírí ẹ̀ lọ́jọ́ kan tẹ́yà ẹsẹ̀ bá jọ rìn kó tiẹ̀ ṣèṣì kóhun àti ex ẹ̀ kan pàdé àmọ́ kò sẹ́ni bọ̀ tí ó ní ex, èyí náà ní ex, òun náà ní ex, kóhun àti ex ẹ̀ kan jọ pàdé ní títì. Tẹ́ bá rí èpè ràbìtì ràbìtì máa ṣe fúnra wọn. Tẹ́ bá rí èpè ńlá ńlá tó ṣe fúnra wọn, rò pé bí àwọn jagun Biafra ni. So in a nutshell, that girl is not a girl you can marry. I will only say my own. I won't force you to take any action. I'm not saying you should go there and say ẹ̀yin ní fẹ́ mọ́ o, tàbí kẹ̀kẹ́ sọ pé máa fẹ́. Ẹ̀yin ní kẹ́ sun oorun mẹ́ta tọmọkùnrin sùn. Kẹ́ wá ronú lọ́kàn ara yín, kẹ́ wá conclude pé ìgbésẹ̀ báyìí ni mo fẹ́ gbé, ìgbésẹ̀ báyìí ni mo fẹ́ gbé. Tèmi ni mo ti ṣe fún yín. I've told you the truth. You cannot act on it if you want.
Folúkẹ́, ó ṣe gan. Ó ṣe gan.
Kò sí problem.
Ẹ̀yin fẹ́ máa lọ báyìí sí, a máa ríra later.
Ṣé àwọn ọ̀dọ́ kan tí mo sọ ṣá?
Yeah, you.
Ẹ ronú sí o.
It's okay.
Ẹ ronú sí o.
Ó ṣe gan ṣe.
Ìyàwó burúkú ò ṣe fẹ́ o.
Folúkẹ́, ó ṣe gan.
Ah, kí lè wà fúnra wa fún?
It's alright. No, a máa ríra later.
Kò sí wàhálà.
Yeah.
Àmọ́ ẹ dúró náà, nǹkan tí mo sọ yìí, ṣé ẹ understand?
Yeah.
No, if I understand, mo lè break it down.
Ah, no, it's okay.
Ẹ understand? Ẹ lè fẹ́ o.
All right.
Kò ṣeé fẹ́ o. Ẹ má fẹ́ o. Ó léwu o.
All right.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀.
Ẹ take care. Ẹ take care, ṣe gbọ́. Ẹ má fẹ́ o. Kò ṣe ń tẹ̀lé fẹ́ o.
Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀.
Mo fẹ́ ṣe ìgbéyàwó Jùmọ̀kẹ́. Àbí ẹni pé mi ò rí irú ẹ̀ rí.
Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí.
Jùmọ̀kẹ́, mo tẹ̀ rí ọ̀rẹ́ ẹ̀ Folúkẹ́ yẹn lánàá.
Ẹ pàdé ara yín.
Yeah, a ríra lánàá.
Ẹ̀yà.
Àti mo fẹ́ dé store tí mo sọ fún ẹ lánàá yẹn. But ọmọ Folúkẹ́ yẹn ò ṣèyàn gidi o.
Ah, kí ló ṣẹlẹ̀?
Can you imagine? Ó ń jẹ́ kí n mọ̀ pé gbogbo àwọn boyfriend tó ti ní sẹ́yìn, ẹ máa ń jàṣà ni. Ẹ máa jáde pé tẹ bá ríra yín títí ẹ máa máa gbéra yín ṣépè. Yeah, in short, ó jẹ́ kí n mọ̀ pé ò kì í ṣèyàn gidi. And máa wo wedding wa just 2 months ló kù tèmi àti máa fi ṣe wedding. Kí ọ̀rẹ́ ẹ dẹ̀ máa torú ẹjọ́ bẹ́ẹ̀ fún mi. Ṣé ó rí pé èèyàn burúkú lọmọ yẹn? You need to be very careful. Ọmọ yẹn ò ṣèyàn o.
Dúró bébí, ṣé Folúkẹ́ ló dẹ̀ sọ gbogbo ọ̀rọ̀ báyìí fún ẹ?
Now,
Can you imagine? Ẹ máa wo àwọn èèyàn. Ṣé rí i pé abáramóore jẹ́ làwọn èèyàn? Ládùúrò oore tí mo ti ṣe fún gẹ́ẹ̀ yẹn. Ọmọ tó jẹ́ pé àtọrọ bárà ni bó ṣe wà yẹn. Gbogbo nǹkan ló máa ń tọrọ lọ́wọ́ mi, gbogbo nǹkan ló máa ń yálò lọ́wọ́ mi. Ẹ́ ó wá ń sọ̀rọ̀ mi láìda. Ẹni tó ń jẹ pọ́n mi, tó ń jẹ ata mi, tó tún ń sọ̀rọ̀ mi láìda.
mo mọ̀ kó máa ń ṣoore fún now, I know. Mo mọ̀ pé image close gan now. But kò yẹ kí n sọ̀rọ̀ yìí fún ẹ, but tí n bá sọ, èèyàn mọ ìgbésẹ̀ tó ọmọ yẹn tó lè lọ máa gbé. Ó dẹ̀ lè lọ hurt ẹ. So you need to be careful. Mo fẹ́ kó mọ orú ọ̀rẹ́ tó ní ni. Ọmọ yẹn ò ń ṣọ̀rẹ́ gidi o.
Ó máa ṣe bẹ́ẹ̀.
Ó máa ṣe bẹ́ẹ̀ ìgbà tó jẹ́ pé olórí burúkú. Kì í ṣàdákẹ́, kì í ṣáà máa sọ̀rọ̀ ṣá. Kì í ṣáà máa sọ̀rọ̀ ṣá. Because téèyàn bá ti ní òní jà mọ́ báyìí, àwọn èèyàn ó ṣàmọ́ máa tọwọ́ bọ̀yàn lẹ́nu ni. Can you imagine? Gbogbo nǹkan tí mi ò ṣe tó ń parọ́ ẹ̀ mọ́ mi. Ṣọ̀rọ̀ ẹ nìyẹn.
Ọ̀rẹ́ tó wò ṣùṣù tó fẹ́ da ìgbéyàwó ọ̀rẹ́ rú, ṣé èèyàn gidi nìyẹn? Ìwọ ló wọn tó ti rí o. Ah, you need to be careful.
Ló ń ṣèyàn gidi.
Ṣọ́ọ̀rẹ́ nìyẹn lẹ́yìn.
Thank God pé ìwọ náà ti rí fún rẹ̀. Ìwọ náà ṣàmọ̀ mí náà. Àtijọ́ tó ti mọ̀ mí jọ, ṣé orí wà burúkú lọ́wọ́ mi? Àbó gbọ́rọ̀ burúkú lẹ́nu mi ni. Mélòó gan ni mò ń sọ nínú ọ̀rọ̀ tí màá tún máa sọ èyí tí ò dábẹ̀.
But baby, o ní láti wà careful. Ìwọ náà máa watch irú ọ̀rẹ́ tó máa bá rìn náà.
Ẹ kò sí wàhálà, màmá watch.
Máa watch ọ̀rẹ́ tó máa bá rìn náà.
Látẹ̀mí lọ náà ni màmá watch wọn lọ.
It's okay.
Ọ̀rọ̀ mi fún ẹ̀yin tọkọtìyàwó. Màá fẹ́ kẹ́ ṣe ra yín lọ́kàn o. Màá fẹ́ kẹ́ ṣe jẹ́jẹ́ o. Màá wá fẹ́ kí ìfẹ́ yín kó pọ̀ ju àtẹ̀tẹ̀yìnwá lọ. Ṣé ò ń gbọ́ mi, Kọ́lá? Màá fẹ́ kó tọ́jú ìyàwó ẹ o. Ìfẹ́ tẹ̀lé rí síra yín kó tó di pé ẹ ṣèyàwó, ìfẹ́ yẹn mo fẹ́ kó máa continue sí ni, kó túbọ̀ wá pọ̀ sí ju tàtẹ̀yìnwá lọ. Ṣe ti gbọ́? Ọlọ́run á ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀ o. Wo, lágbára Ọlọ́run, ìyàwó ẹ̀ á bí ọkùnrin àbíró, obìnrin àbíyè. Wo, á tún bí ìbejì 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 rẹpẹtẹ fún ẹ. Sórí ẹ̀yìn mi báyìí ni màá máa fi gbé àwọn ọmọ ẹ̀ pọ̀n. Wo Kọ́lá, màá fẹ́ kó tọ́jú ìyàwó ẹ̀ dáadáa o. Má listen sí wọn pé wọ́n ní o. Má jẹ́ kọ́rẹ́ kankan kó wá po ẹ̀kọ́ ìbànújẹ́ sí ẹ o. Ìyàwó ẹ̀ ni kò tọ́jú, torí òun ní ẹyin ojú mi. Ẹyin ojú mi ni bó ṣe rí yìí o. Èèrà má jẹ́ kó rìn o. Mo dẹ̀ mọ̀ pé Kọ́lá, ìwọ náà ń ṣe kíní ilé rẹ ló ti jáde. Ọmọlúwàbí ní ẹ́, ọmọ gidi ní ẹ́. Màá fẹ́ kó tọ́jú ìyàwó ẹ̀. Ìfẹ́ yín kó táìtì gan, kí ọ̀rẹ́ kan má rí àárín yín o, torí mo mọ̀ wọn ọ̀rẹ́ kan ṣóṣòṣò náà máa ṣe káàkiri, àtẹ̀yìntàn rí àtẹ̀yìntàn rí náà máa kù. Mi ìfẹ́ yẹn o. Mo dẹ̀ mọ̀ yí pé ọmọ gidi ní ẹ́, so màá fẹ́ kó tọ́jú ìyàwó ẹ̀. Tó ti gbọ́, Adéjùmọ̀kẹ́mi, ìwọ náà kó wá ṣe sùúrù o, kó fọkọ ẹ mọ́ra, kó kó mọ́ra gidi gan. Ikọ́ tá a bá fi sílẹ̀ lẹ́rùn ewúrẹ́ ń tó o. Màá fẹ́ kó fọkọ ẹ mọ́ra o. Tó ti gbọ́? Tó bá ti ṣẹ̀, tètè gbá mi láago, màá wá parí ẹ̀ fún yín. Sórí tí ògiri ò bá lanu, aláǹgbá ò lè kó sí o. Tó ti gbọ́?
Wọ́n mi ẹ̀ má dà lóhùn, èmi ò tiẹ̀ kì í ṣẹ̀. Mo dẹ̀ lè ever ṣẹ̀. Ọlọ́run á bá wa yanjú gbogbo ẹ̀.
O kì í ṣẹ̀ mí rárá. O kì í ṣẹ̀ mí rárá àbí.
Ó kàn sọ ẹ̀.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan-an.
So èmi ò ní pẹ́ máa lọ́lé o.
Okay ma.
So kó yá sọ fún dírẹ́fẹ̀ kó wá máa gbé mi lọ.
Kò sí problem ma. All right ma.
Àdàmásà tàbí kí ló lóun ń jẹ́ ìwọ àti dírẹ́fẹ̀ yẹn, mo ó tẹ̀ ń try pẹ̀lú ẹ̀.
Àbí o.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi.
Ó ní ọ̀rọ̀ kan tí mi fẹ́ sọ fún yín mà, bọ̀ mi mọ bí mo ṣe máa sọ fún yín ni mà. Ẹ jọ̀ọ́ mà, mo ní pé kí n tọrọ àyè ọjọ́ kan kí n fi yọjú sí mọ́mì mi ni mà, nítorí pé ọmọ kékeré ló wà lọ́dọ̀ mọ̀mísí mi, so mo ní láti yọjú sí wọn mà. Ẹ jọ̀ọ́, mi mọ̀ bóyá ẹ lè fún mi láyè mà.
Kí n fẹ́ láàyè.
Bẹ́ẹ̀ ni mà.
Ìdí ò fẹ́ yọjú sí mọ́mì. Ẹ jọ, kí wá nìyẹn fi jẹ́ business mi? Because ẹ̀yin èèyàn, èmi mọ nǹkan tí èèyàn fẹ́ fi tẹ̀yìn lọ́rùn. Oṣù kún wá bá mi, onímọ̀mí ẹ̀ sick, ìgbà kan àwo kan, mo fẹ́ ₦100,000, odidi ₦100,000. Owó tó jẹ́ pé ìlọ́po mẹ́ta salary ẹ̀ ni. Mo fún ẹ pé kó ránṣẹ́ lọ sílé kí wọ́n lè fi treat mọ́mì ẹ̀. O tún wá dé ní ìsìn, o tún wá ní kí n fún ẹ léèdè. Tó bá yà wá ní fún ẹ ní life mi gan torí pé mọ́mì tiẹ̀ sick àbí? Ìgbà tí wọ́n bá lọ sìn, jọta ni kó máa ṣiṣẹ́.
Lóòótọ́ ẹ fún mi lówó, but owó yẹn ò kò wúlò tí mi bá lọ sọ́dọ̀ wọn láti lọ fún wọn, torí pé ọmọ yẹn kò ń ṣe ọmọ tí mo lè transfer owó sí mà.
Ó owó yẹn ò wúlò. Kò wá. Kó owó yẹn padà wá, ṣebí kò wúlò náà.
Rárá o, nǹkan tí mo mí nǹkan nìyẹn, madam. Kò sí bí mo máa transfer owó yẹn sí wọn tó fi máa bá mi, àfi tí n bá yọjú sí wọn mà.
Ee, Ehe, jọ torí Ọlọ́run, mi ò lè rojọ́. Ṣé tó bá kò sáyè, kò dẹ̀ sáyè nìyẹn. Because tó bá lọ sìn, ta ni kò ṣiṣẹ́? Ṣé mi ni kí n máa ṣiṣẹ́ tiẹ̀ mọ́ tèmi ni? Àbí kí ni gbogbo wàhálà tó lè tó yìí? Ó dẹ̀ wéyàn kan bóyá ìkan lára àwọn family yìí ń kọ́ lọ bẹ́ẹ̀ tọ́jú mọ́mì ẹ̀ náà. Àbí kí ni gbogbo rubbish? Tó bá dẹ̀ mọ̀ pé o fẹ́ lọ sí ọ̀dọ̀ mọ́mì ẹ̀ dọ̀dọ̀, á jẹ́ pé iṣẹ́ ẹ̀ ti tọ́ mi báyìí nìyẹn.
Madam, ẹ má ṣe báyìí fún mi mọ́. Bó tiẹ̀ ṣe half a day kí n fi sáré yọjú sí wọn kí n padà.
Ìta. Get out. Ìwé eré ó dàbí àwọn orin wọn. Idiot.
You see life, ó kọjá bẹ́ẹ̀. Owó tó ní kò máa dáhùn kóhùn dúró. Adéjùmọ̀kẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Ọkọ ò já mọ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀ o. Ó jẹ́ ṣe jẹ́jẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Àti kékeré láti mí pẹ̀ka ìrókò. Torí tó bá dàgbà tán o, ẹbọ ni yóò máa gbà. Àti kékeré ìwà yóò ti fi ẹ́ sílẹ̀ o.
Kí ló ṣe tó ń gbọ̀n báyìí?
Mi ì fẹ́ kí madam rí mi, mo fẹ́ sáré sọ̀rọ̀ yìí ní sá. Ẹ jọ̀ọ́ sá, mo tọrọ àyè kan lọ́wọ́ madam nítorí ó rẹ mọ́mì mi. Mo wá ní kó fún mi láyè kó tiẹ̀ ṣe a day or two kí n sáré yọjú sí mọ́mì. Mo madam kọ̀, wọ́n ní rárá pé mi lè fi iṣẹ́ àwọn sílẹ̀. Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin lè bá mi bá wọn sọ ni mo ṣe wá bá yín. Dó wọ́n fún mi lówó, but ọmọ kékeré ló wà lọ́dọ̀ mọ̀mísí mi. Kò sí bí mo yẹ fẹ́ transfer owó yẹn sí àfi tí mo bá yọjú.
But n tí madam sọ náà kò burú jù náà because o máa ní láti mójútó one or two things náà bí iṣẹ́. But n tí wọn náà sọ yìí kò ṣe nǹkan téèyàn lè fojú parẹ́. But má worry, má bá ẹ bá sọ̀rọ̀.
God bless you.
My dear, kí ló tójú ẹ̀kọ́ rẹ lọ́wọ́ báyìí?
Má dá secretary mi wèrè yẹn lóhùn. Òun ló wà náà èmi náà. Ládùúgbò gbogbo nǹkan tí mo ti ṣe fún un. Ó kàn wá sí ibẹ̀ wá ń sunkún òṣì sí mi lọ́rùn. Ẹ kíní kan kìnìkan kí mi fóun lọ́jọ́ kan, ẹ ìyá òun kan síkì, òun ṣe gbá òun ṣe àwọn. Mo dẹ̀ ti fún ẹ ní owó pé kò send sí ẹni tó sì kọ́ lọ fi tọ́jú wọn. Ó tún wá lóun fẹ́ gba èdè, òun fẹ́ ṣe kíní kó wá ń kúnlẹ̀ òṣì níbẹ̀ wá ń bẹ̀ mí. Can you imagine?
I want to take care easy ni.
Baby, ṣe ká gbàgbé ọ̀rọ̀ ẹ̀. How far, báwo níbi tó lọ?
Àwọn guys yẹn insist pé mo gbọ́dọ̀ sọ balance before anything. And torí ẹ̀ náà mo yẹ rush wá báyìí. Torí mo ti promise wọn pé èyí ni màá kó balance yẹn wá and you know it's 250. 250 ló kù tá a fẹ́ fún wọn.
250,000. Àbẹ̀ ṣe báyà. Àbẹ̀ ṣe báyà. Ah, baby, mi ì lè rí gbogbo owó yẹn fún ẹ̀sìn. But màá send 150K sí ẹ náà. So tó bá dẹ̀ di Monday, I send the balance sí ẹ.
Ah, mo dẹ̀ ti promise wọn pé màá kó balance yẹn wálé ni o. Okay, 150 yẹn náà wà okay. Má dẹ̀ lọ bá wọn, màá ti explain fún wọn, màá fún wọn 150 yẹn. Ẹ̀ máa yẹ kó mọ̀ pé tó bá di Monday, a máa fún wọn balance tó kù.
Tó máa explain fún ọ náà náà.
So kò ní ó máa transfer fún mi àbí?
Yeah, màá transfer ẹ̀ sí.
Kí ló tún wá jẹ báyìí?
Mi tí jẹ́ anything. Mi ò mọ, ebi ò kàn pa mí látàárọ̀, mi mọ nǹkan tó di àwọn èèyàn kàn bí mi inú látàárọ̀ ni, so ebi ò pa mí.
Torí ọ̀rọ̀ àwọn ọmọ yẹn wà ní jẹun. Ó ní láti jẹun náà. Àárọ̀ yìí náà tó fẹ́ kúrò lé, mo sọ fún ẹ pé mu tíì, o ò lè mu tíì, o kàn ń complain ni. Nísìnyí o tún débi iṣẹ́ ń sìn o tún jẹun. Ok, jẹ́ kí n gbé ẹ jáde for lunch.
No, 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 don't worry. I'm fine. I'm okay. Tí má délé lálẹ́ màá jẹun. I'm okay.
You sure?
Mm-hmm.
Or kí n lọ ra wá fúnra mi?
No, don't bother yourself now. Mm? I'm okay.
Anyway,
Mo ní àwọn nǹkan tí ó pọ̀ tí mo fẹ́ ṣe. So tí má délé lálẹ́ màá jẹun.
it's okay, jẹ́ kí mi tètè máa lọ sọ́dọ̀ àwọn ọmọ.
Má worry, màá ṣe transfer yẹn sí.
Ó máa transfer ẹ̀.
Mm-hmm. I'll do it right away.
All right, okay. Take care easy pẹ̀lú àwọn ọmọ yìí ṣùgbọ́n. I love you.
Mo ní kí wọ́n béèrè outcome nǹkan tẹ́ bá bọ̀ látọ̀dọ̀ madam.
Oh, okay. Ó dàbí pé madam busy o, and moreover, ó dàbí kò sí ní good mood for now. Àbọ̀ má worry, tí ó bá ti délé màá bá sọ, mo dẹ̀ ṣọ́ọ̀pù máa gbọ́.
Okay, sir.
Ah, má worry ara ẹ̀.
Ẹ bọ̀ tí máa fẹ́ mọ̀ pé ti bá wọn sọ̀rọ̀, mi mọ bí mo yẹ lè get yín, sir. Mo pé mi tún lè padà lọ bá madam. Ẹ jọ̀ọ́, báwo ni mo ṣe máa get yín, sir?
If that's the case, àyẹ̀pọ̀ máa ní láti fún mi nọ́mbà ẹ̀ nìyẹn.
Okay, sir.
Tí bá ti bá wọn sọ, máa pè ẹ́.
Okay, better.
Okay, kí ni nọ́mbà ẹ̀?
081 655 41
Okay. Okay.
Kékeré láti mí pẹ̀ka
005.
Okay. Tí bá ti bá sọ, máa yẹ.
ìrókò.
Ẹ má worry ara ẹ̀.
Torí tó bá dàgbà tán o, ẹbọ ni yóò gbàgbà. Àti kékeré ìwà yóò ti fi ẹ́ sílẹ̀ o. Adéjùmọ̀kẹ́, ó ṣe ṣọ́ra ṣe. Ṣe jẹ́jẹ́, ọ̀rọ̀ ẹnu kó bá ẹni. Má jẹ́ kókó bá ọ torí àbámọ̀ ló máa di.
Jùmọ̀kẹ́, ó dájú kan ṣá. Jọ, kí ló tèkẹ́ láti ti fún ọmọ inú just 2 to 3 days tó béèrè fún? Kí ló dé? Ṣé káyọ̀ ọmọ yẹn débẹ̀ sí irú yìí tó ń ṣẹlẹ̀ yóò bá máa ṣẹlẹ̀ sí náà? Báwo ló ṣe lè burú bẹ́ẹ̀ náà? That is bad. Ọmọ yìí bẹ́ẹ̀ tó náà. Ó bẹ́ẹ̀ náà. Just 2 days, 2 days. Ṣé ìyẹn ní kí iléeṣẹ́ má lọ síwájú ni?
Ẹ bọ̀ sí Kọ́lá, kí ni gbogbo nǹkan tó ń bá mi pọ̀ lọ? No, tell me, kí ni gbogbo rubbish tó ń bá mi fà iná? Because mi ò mọ nǹkan tó ń blame mi fún. Kí n jẹ́ kọ́ mọ́ lọ. Ṣé òun ni doctor tó fẹ́ lọ treat mọ́mí ẹ̀ ni? Mo ṣáà ti fún lówó. Mo ti fún 100,000. Owó tó jẹ́ pé times three salary ẹ̀ gan ni. Kí ni nǹkan tó fẹ́ kí n tún ṣe? Kí ni nǹkan tó fẹ́ kí n tún ṣe? Ah, ìgbà tí òun ṣe pé òun ni medical doctor tó fẹ́ treat mọ́mí ẹ̀. Tó bá lọ náà, tí ìyẹn bá máa ṣọ́kú bọ́ ṣe ṣọ́kú yẹn mọ́ wọn kú náà ni. Kò sí nǹkan tẹ́nibọ̀dì lè ṣe sí. So please.
Nǹkan tó ń sọ lẹ́nu. Máa gbọ́rọ̀ òṣì tó ń sọ lẹ́nu. Ṣé òun ni dókítà ni? Ìjọ nígbà tó kówó fọmọ tó ní pé kó send owó. Ó dẹ̀ ti jẹ́ kó yẹ kó ọmọ kékeré kan ló wà pẹ̀lú mọ́mí ẹ̀. Ṣé ọmọ yẹn mọ̀nà báǹkì ni? Ṣé ọmọ yẹn lákàntì ni? Báwo ni kò wọ́n ṣe débẹ̀? Why you like this? Tó bá fọmọ ẹlẹ̀ tó lọ fúnra rẹ̀, nǹkan tó ṣẹlẹ̀ yóò bá máa ṣẹlẹ̀. Fine, Ọlọ́run ló lẹ́mìí, Ọlọ́run ló mú gbàtẹ́nu oníkálukú wa máa lọ. But still, tó bá yẹ kó lọ solution ọba sì wà náà. Ṣé mo bóyá kò bá tẹ̀lé rush lọ hospital, bóyá ìyá yóò bá ṣe survive ẹ̀. What is your problem? Ó ṣe dájú báyìí náà.
Ah, Kọ́lá oníṣòro. Honestly, oníṣòro gidi gan ni. Because mi ò tiẹ̀ mọ nǹkan tó jẹ́ tẹ̀ nínú ọ̀rọ̀ tó wà lẹ̀. Ó ń pariwo kí n jẹ́ kó lọ, kí n jẹ́ kó lọ. Ok, nígbà tó bá lọ, ta ni kó máa ṣiṣẹ́ lọ? Ṣé kò ní gba salary ni? No, ṣé kíṣẹ́ tèmi bàjẹ́ ni? Nítorí pé ìyá tiẹ̀ sí kì í sí kíṣẹ́ tèmi bàjẹ́ àbí? Kí má rẹ̀ ní mójútó ṣẹ́ mi. Ṣé tó bá jẹ́ pé báǹkì ló ti ń ṣiṣẹ́ ni? Ṣé ó máa kàn déédéé sọ wípé òun fẹ́ lọ for 3 days? For 3 good days? Ah.
You are just too wicked. Tó bá yẹ pé wọ́n ní irú nǹkan ìṣẹ̀lẹ̀ sí nǹkan, báwo lè fẹ́ tẹ̀kẹ̀?
Kí ló sọ? Tó bá jẹ́ mi ní kí ni ìṣẹ̀lẹ̀ sí? You are very stupid for that statement. Kọ́lá, you are very very stupid for that statement.
Èmi stupid?
Yeah.
Èmi màá ló bá sọ̀rọ̀.
Ta ni ẹ́?
Èmi ọkọ ẹ̀.
Kò ní dáa fún ẹ.
Ẹ?
Orí ẹ̀ dàrú. Èmi màá ní kí ni? Ìwọ jẹ́ Jésù Kristi ni. No, sọ fún mi. Ṣé ọkọ ni ìwọ ìyá àbí má di ẹkẹ́ ọmọ májẹ̀lé? No, ṣé ọkọ ni ẹyẹ àbí súwó ná? Wọ́n pe gbogbo ọkùnrin, ìwọ náà jáde. Ṣé mi kọ́ ni mò ń bọ́ ẹ ni? Ẹ́ ṣé mi kọ́ ni mò ń raṣọ sí Ọlọ́run ni? Ó wá pariwo ìwọ ọkọ, ìwọ ọkọ. Jọ torí Ọlọ́run, ṣé wọ́n lè forúkọ ẹ sọ lẹ́pà bíi ni? Àbí ṣé èèyàn lè forúkọ ẹ gbowó báǹkì ni? Tó wọ́n jókòó síbẹ̀ ẹ̀ sì ń ga sí mi lọ́rùn. Ẹ mi ò tiẹ̀ lè blame ẹ̀. Ìgbà tó jẹ́ pé ìran ẹ̀kọ́ ò gbé nǹkan gidi ṣe rí. Yẹ́ sọ fún mi, nínú family ẹ̀ wo ló lówó tó mi? No, tell me, sọ ẹni tó ṣoríire nínú family yìí rì. Àbí tó bá jẹ́ pé bàbá ẹ̀ ló ní irú investment tí mo ní, ṣé wàá sọ pé kó bàjẹ́ ni? Àbí kí gbogbo àwọn ọmọọṣẹ́ ẹ̀kọ́ kúrò lábẹ́? Ah, jọ́ torí Ọlọ́run o, má gbẹnu ẹ síbi tí wọ́n pè é sí.
Jùmọ̀kẹ́, mo fẹ́ kí nǹkan yé ẹ lẹ́nu. Ẹni tó bá lóríire tí ò ní ìwà rẹ̀, ìwà burúkú ẹ̀ ló máa padà borí rẹ̀ jẹ́. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ.
Ìwọ lórí ẹ máa bàjẹ́. Ìwọ lórí ẹ máa bàjẹ́. Nfa torí ẹ máa burú láti ni. Ìwọ ọkùnrin jàtijàti má ṣàǹfààní ọkọ olórí burúkú tí mo manage. Abẹ́ máa gbọ́rọ̀ òṣì lẹ́nu bọ̀bọ̀ yìí. Nínú Tí mo rọ aṣọ sí lọ́rùn níwọ̀n tí mo ń tọ́jú ló tún wá ń sọ̀rọ̀ sí mi ṣàkàṣàkà báyìí.
Pa mí.
Ẹ kò sí wàhálà, ẹbí ẹ̀kọ́ olùṣe ọkùnrin játijàti wọ́n ṣàǹfààní oníranù.
Ẹnu mi kò máa pa mí.
Ìgbà tó jẹ́ wípé èmi gan mo ti fọwọ́ bà ẹ̀ jẹ́ kó mọ́ ₦10,000 ò ní lákàtì.
Ẹnu mi ní o,
Ẹ gbọ́ nǹkan tó bá ti fẹ́ jẹ́ báyìí, èmi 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 náà ni. Tó bá fẹ́ mọ mi lásán, tó bá fẹ́ mọ mi náà, máa wá pariwo bébí ṣe transfer, ṣe transfer fún mi.
ẹnu mi ní o, mo mọ̀.
Olùṣe oníranù olóṣì tálíkà játijàti olóòrùn.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí. Adéjùmọ̀kẹ́ ṣó ti rí, ṣó ti rí. You see life, ó kọjá bẹ́ẹ̀.
Kọ́lá wá ń send message sí mi. Kọ́lá tó tẹ̀. Kọ́lá, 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 etí ẹ̀ di ni. Kọ́lá.
Yes. My dear, báwo ni?
Màjẹ́ òṣìwò.
Kí ló ń pariwo bẹ́ẹ̀?
Kí ló dé tí mi ò ṣe ní pariwo? Kí ló dé tí mi ò ní pariwo? Oh, oh, ẹ gbà mí torí Ọlọ́run, ẹ gbà mí torí Ọlọ́run lọ́wọ́ ẹni tó ń bọ́ tó ń ṣe ṣìnà. Jọ torí Ọlọ́run, kí ni òun wá ní hòtẹ́ẹ̀lì pẹ̀lú èèyàn? Alẹ́ àná náà mo fura sí ẹ̀. Bára ẹ ṣe ń gbọ́ gbìrìgbìrì báyìí bí ewé ojú omi tó gbàgbé ẹ oníbìkan tó gbọ́dọ̀ dé oníbìkan kì í kọ o fẹ́ lọ bá obìnrin lótẹ̀lì àbí obìnrin ẹ ló ti send message sẹ́ǹsì.
Let me see.
Ó rè wọ́.
Ó dẹ̀ ní sùúrù náà. Message kò wọrí fóònù, wá dẹ̀ ní sùúrù wá tiẹ̀ gbọ́ tèmi náà.
Ẹ ok, explain, mo ń gbọ́, máa explain lọ.
Business partner mi ni now. Look at it now, what now?
Ẹ kọ́ lọ́wọ́ kó ṣì lọ jàre. Iṣẹ́ wo ni jẹ́rú ẹ ní tó ní partner bẹ́ẹ̀? Náà sọ fún mi, business wo ló ń ṣe tó fi ní partner? Ìwọ tó jẹ́ pé ìwọ èmi ni mò ń bọ ẹ. Ṣé mi kọ́ ni mò ń ṣe gbogbo nǹkan fún ẹ ni? Ṣé oníṣẹ́ gidi kan lọ́wọ́ ni? Tó fi sọ pé ẹ business partner, ok, wá ní business partner nìyẹn. O ò gbọ́ níbi gidi tẹ́tí lè lọ ṣe meeting. Ẹgbẹ́ títí wà bẹ́ẹ̀ lè ṣe meeting bẹ́ẹ̀ o. Ojú ọ̀nà wà bẹ́ẹ̀ o. Ọ̀rẹ́ restaurant wà bẹ́ẹ̀, ọ́fíìsì wà bẹ́ẹ̀, ó wá jẹ́ inú hòtẹ́ẹ̀lì níbi tó ti ń ṣe ṣìnà.
Now, let me, ó láti trust me now. Wá dẹ̀.
Ṣé dandan ni kí n trust ẹ? Oníṣekúṣe, oníranù, oníjàtìjàtì ọkùnrin. Ẹ̀yin ọkùnrin báyìí lẹ máa múnú bíyàn. Ẹ máa fẹ́ kí ọ̀ṣẹ́ kan tí yẹ kí ọ̀ṣẹ́. Ẹ nígbà tí mò ń kó ẹ tó tún ṣe ṣìnà lábẹ́ mi, irú rubbish wo nìyẹn? Tó gbogbo owó tèmi kó fẹ́ olóńkọ fóbìnrin ni.
Ó fọ́ etí mi.
Ẹ̀hẹ́, ìgbà yẹn kọ́, ṣé mi ò lẹ́tọ̀ọ́ láti fún ẹ létí ni? Ṣé bẹ́ẹ̀ mi ni mò ń bọ́ ẹ? Owó mi ṣáà ló fi ṣayé. Tó bá ṣọ́ ẹ, máa tún fún ẹ lójú kejì yẹ́ ẹ̀ sí.
Fún mi ní fóònù mi now.
Suwa sórí o, fún eléyìí tó ṣe, o ò ní lo fóònù nínú ilé fún odidi oṣù kan. Bẹ́ẹ̀ ni mo sọ fẹ́, ọwọ́ mi ni fóònù yìí máa wà títí oṣù kan. Gbogbo àwọn olórí burúkú tó ń pè ẹ́, wọ́n máa pè sọ́wọ́ mi, ẹ̀jọ́ máa gbèpè papọ̀.
Let me have it.
Ẹ pé kó ṣì fún ọ lọ.
Obìnrin tó bá rọ́kọ̀ fín, ìgbẹ̀yìn wọn kì máa yí dá o, kì máa yí dá o, ìgbẹ̀yìn wọn kì í dá.
Jùmọ̀kẹ́.
Nítorí olówó lọ́wọ́, you're doing anyhow.
Ẹ̀rù lórí ọ̀rọ̀ Kọ́lá kò sọ̀rọ̀ ń bẹ̀. Because Ọlọ́run tiẹ̀ ní kí n tètè discover lóyìn tó jẹ́. Má ṣàǹfààní gidi ní Kọ́lá. Ọlọ́run ingrate ni bọ̀bọ́ yẹn, kò mórí rárá. Ládùúgbò gbogbo bí mo ṣe ń tọ́jú ẹ̀ tó, tí mò ń fowó bá lò. Tẹ bá mọ bí bọ̀bọ́ yẹn ṣe máa ń gbowó lọ́wọ́ mi, ẹ káàánú mi. Ọjọ́ 250, ọjọ́ 300, ọjọ́ 500,000. Bó ṣe ń gbà, bó ṣe ń gbà ní gbogbo gbà nìyẹn. Tó jẹ́ pé kò níṣẹ́, kò lábọ̀. Gbogbo nǹkan tó bá dẹ̀ ti fẹ́ báyìí, òun ni mò ń ṣe fún. Àṣé gbogbo bẹ́ẹ̀ mi ṣe ń fún lówó yẹn, ìṣe lòun lọ kówó fóbìnrin mi níta. Can you imagine? Ọlọ́run ló sọ wípé àṣírí ẹ̀ máa tú sí mi lọ́wọ́. Kí wèrè tó ń fẹ́ kó tó send message sórí fóònù ẹ̀. Time yẹn bí mo ṣe rí nìyẹn tí mo yẹ kà á ní ẹ̀tọ́ ní ẹ̀ kíní kan, yẹ kó pàdé lótẹ́ẹ̀lì kan, kíní kan, kíní kan, inú tiẹ̀ ti bí mi. Bóyá ti sọ pé mi ò ṣe mọ́ nìyẹn o, mi ò ṣe mọ́ nìyẹn. Thank God òun ló tiẹ̀ ti wá fọwọ́ rẹ̀ kó rẹ̀ jáde. So ó ti tán nìyẹn mi ní.
Ọlájùmọ̀kẹ́, so Kọ́lá lè ṣe irú nǹkan tí ó ṣe yẹn? Kọ́lá lè ṣe nǹkan tó ṣe yẹn?
Ẹ wo, mi ò ní interest nínú ẹ̀ mọ́, ó ti lọ, ó ti lọ nìyẹn.
Ṣì ní sùúrù, ó wá ń kẹ́rù kúrò nílé.
Júmi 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 Júmi, ọkọ mi, báwo ni? Báwo ni ọkọ ẹ̀ ń kọ́ jàre? Ọmọ ń kọ́? Júmi Júmi Júmi, ọkọ mi, báwo ni? Ọkọ ẹ̀ ń kọ́? Iṣẹ́ ń kọ́?
Wọ́n wà, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ mi, mo ní wá rí ẹ, báwo dẹ̀ ni ọdún tá à ń lọ lọ́la?
Wo, a ní lè lọ síbẹ̀ yẹn rárá lẹ́nu, a ní lè lọ. Lóòótọ́ èmi ni mo promise ẹ pé a máa lọ, but a ní lè lọ, ó ní nǹkan tó ṣẹlẹ̀. So tó bá di lọ́la, màá wá bẹ̀. Má bínú ṣùgbọ́n.
Ọ̀rẹ́ mi, má ṣe bẹ̀, wọ́n náà ló promise mi pé tó bá di lọ́la a máa lọ. Ọmọ ṣe ni wá bẹ lẹ́yìn ìsìn, ó tún wá ń sọ fún mi nísìn pé ṣó dáa báyìí.
Má bínú, so tó bá di lọ́la màá bẹ̀ ńlé, à lọ. Má bínú ṣùgbọ́n.
Kémi má bínú.
Má bínú sẹ́.
Ok o, ẹ ṣé o. Jùmọ̀kẹ́.
Má máa ríra, má bínú ṣùgbọ́n.
Àmì ò bínú.
Má bínú ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi ní ìbínú o.
Má bínú o. Kí ló dé tó ṣe bẹ́ẹ̀ sí àǹtí Àbíkẹ́? Èèyàn ń kí ẹ, kò rí ẹ láti jọ yìí, ó wá ń kí ẹ, ó wá ń ṣe bákan, ó tiẹ̀ dá lóhùn, kó dà náà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni nǹkan tí ò dá ń bẹ̀? Kí ni ò dá nínú bí mo ṣe bá wọn sọ̀rọ̀? Torí wọ́n láwo mọ́ wọn látẹnumọ́, wọ́n dẹ̀ ń repeat ọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́wàá, wọ́n ń béèrè nǹkan kan náà, ọkọ ẹ̀ ń kọ́, ọmọ ẹ̀ ń kọ́, kíní kan kan, ìgbà wo kí ṣé mo gbé sára wọn ni? Kí ni problem wọn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, báwo mo yẹ fẹ́ kí wọn? Wọn ò lọ́mọ, wọn ò lọ́kọ, wọn ò ní kankan, wọn ò l'achievement kankan. Tó bá jẹ́ pé wọ́n lọ́kọ ní ìsàbá sọ pé à Mrs kinní kan ẹ̀ ra mà. Tó bá jẹ́ pé wọ́n ti bímọ sáyẹ́ǹsì, àbá sọ pé ẹ mọ́mì kinní kan. Wọn ò bímọ, wọn ò yé, wọn ò pa, wọn ò ṣe nǹkan kan. Wọ́n kàn rìn kiri bí wèrè nígboro, wọ́n kàn rìn kiri bí òkú, wọ́n rìn bí atẹ́gùn kiri.
Adéjùmọ̀kẹ́, wọ́n ń tójú oníkà mẹ́sàn-án ká. Ó mọ̀ pé ọ̀rẹ́ mi ni, ọ̀rẹ́ àti kékeré lèmi àti ẹ̀. Ó ti pẹ́ tó ti rí ẹ, ó tún wá ń kí ẹ, òun ṣe gbogbo ẹ̀. Nǹkan tó ṣe yóò dáa, kò dáa, wọ́n ń ṣe bẹ́ẹ̀. Wàá tẹ̀ ṣe pọ́nlé, wàá sì ṣe kiri fún. Kò dáa o, kò dáa o. Tó bá ti yára next time, kó yá bẹ́ẹ̀ o, kókó má bínú. Ọ̀rọ̀ Kọ́lá tá a wá ń sọ lọ, ní ìmọ̀ pé Kọ́lá lè ṣe orú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ọkùnrin ò máa rọrùn o, ọkùnrin ìkan náà ni gbogbo wọn. Ṣé pé Kọ́lá lè ṣe irú ìwà tó wù yẹn? Ó lè ṣe bẹ́ẹ̀ yẹn sí ẹ. Wàá máa kówó fún, wàá máa kó fóbìnrin, wàá máa kówó fún, wàá máa kó fóbìnrin. Ó tún wá ṣe paríparí, ó tún wá kẹ́rù, ó kó kúrò nílé pẹ̀lú ìfẹ́ tó ní sí yẹn. Wò ó, ṣèbó ti lọ, ó ti kẹ́rù ẹ̀ lọ. Ọlọ́run máa pèsè ọkọ tiẹ̀ fún ẹ. Ọkọ títí ẹ gángan lọ́lọ́run máa pèsè fún ẹ. Ọkọ tó máa máa kẹ́ ẹ nímú, tó máa máa gbé ẹ gẹ̀gẹ̀gẹ̀ báyìí lọ́lọ́run máa pèsè fún ẹ. Jẹ́ kó máa lọ nílò ẹ̀ tí o ti gbọ́. Má jẹ́ kí yẹn kó o ṣe kí ni o. Iṣẹ́ òun ló wá jẹ́ kó máa tún ṣe kí ni òun ronú tàbí kí ló ń ṣe. Kò wá rí mi.
Mélòó mélòó
Èyí tó tún dájú lọ, tó dájú kọ́ ọ̀rọ̀ lọ́lọ́run máa pèsè fún ẹ. Èyí tó máa máa tún tó máa wọ́ tó yẹ kó máa máa gbé ẹ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀.
Àti kékeré ìwà yóò ti fi ẹ́ sílẹ̀ o. Adéjùmọ̀kẹ́, bó ṣe ṣọ́ra ṣe. Ṣe jẹ́jẹ́, ọ̀rọ̀ ẹnu kò bá ẹni. Má jẹ́ kókó bá ọ torí àbámọ̀ ló máa di.
Lórí ọ̀rọ̀ ìyàwó mi ni o. Ọmọ yẹn ti fẹ́ pa mí sílé o. Ó ti fẹ́ pa mí sílé. Àtàná ni mo ti kúrò nílé fún un. Mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan ni mo wá ń pè kí n tètè wá rí láàárọ̀ ìkẹ́ tó jáde. Ẹ wo, àtijọ́ ta ti ṣe wedding, ọmọ yẹn ò jẹ́ ń gbádùn. Tábà jalè ni a máa jà lọ́la. Nǹkan tó wá ń bí mi nú bẹ́ẹ̀ ni pé ó máa rán mi sílé. Tí ò bá bu ilé ni, á bú daddy lọ́la, á bú àwọn ẹ̀gbọ́n mi, á bú àwọn gbogbo family mi. Ìjọ́ mo fẹ́ ṣe ògbélé ìdá. Àmúdẹ̀mọ̀ pé nǹkan tó fà á ni pé mi ò níṣẹ́ lọ́wọ́. Àìníṣẹ́ lọ́wọ́ mi ni nàkálí mi náà lówó lọ́wọ́ sí tí mo fi ń tẹ́kẹ̀ ara mi, tí mo fi ń tẹ́mi náà náwó fún un. Ṣé mo pé kò ní ráyè sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀? Òun ló yẹ kí n tètè wá rí ọmọ yẹn ti fẹ́ pa mí sílé o.
Ìyẹn Jùmọ̀kẹ́ náà ó ń sọ̀rọ̀ sí mi, kò lọ́rọ̀ tèmi lẹ́nu o, nítorí pé èmi kọ́ lọ́kọ ẹ̀, kò dẹ̀ lè sọ̀rọ̀ sí fámìlì wa láéláé. Tó bá máa sọ̀rọ̀, á yà mọ̀ sọ̀rọ̀ sí ẹni. Nítorí pé àwo kì í ṣe sàwáwù ẹ̀, ó ti yẹ ẹ sọ̀rọ̀ sí ayín nulẹ̀ yín, not we. Tó ti gbọ́.
Ṣé mo nǹkan tó wá worse jù ní gbogbo ẹ̀ ni pé mo ń pe mummy ẹ̀, wọn pick call mi. Mo tún text wọn, wọn reply. Wọn ò ṣẹ́ ní tinú ẹ̀ ní ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ìyá Jùmọ̀kẹ́, Ìyá Jùmọ̀kẹ́ ò gbé kọ̀lẹ̀. Kí ló dé? Ó ń láti jẹ́ pé ìwọ náà ti ṣe nǹkan kan síbẹ̀. Àṣẹ ní gbé kọ̀lẹ̀. No problem, jẹ́ kí èmi pè. Ara nǹkan tí mò ń bẹ̀ ẹ́ sọ nìyẹn pé tó ti jẹ́ parí.
Hello.
Hello ma. Ẹ uncle Kọ́lá ni o, ọkọ ọmọ yín. Kọ́lá ló débí nsìn, ló wá sọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé. In fact, ó sọ pé ọmọ yín wípé ó ti jẹ́ kóun jáde, wípé wàhálà ti fẹ́ pọ̀ jù nínú ilé. Wípé kò jẹ́ kóun sinmi nínú ilé, tóun bá gbégbá ánú òun mọ̀ pé bóun jókòó ánú òun jókòó dáadáa, and òun ò tẹ̀ mọ nǹkan tóun lè ṣe mọ́. Lòun ṣe tí wàá ń pè yín. Ìgbà tóun dẹ̀ tí wàá ń pè yín pé ẹ̀yin gan ẹ̀ gbé kọ́ lòun ló wá jẹ́ kémi pè yín mà.
Ìyẹn lẹ́nu ti yín. Ah, ah, ẹ̀gbọ́n Kọ́lá tàbí kí lẹ pé orúkọ yín? Ah, ah, ẹ wo ní gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ṣé rí ọmọ yín gangan lakọ òkúta? Nítorí tí ọmọ yín ò bá jẹ́ akọ òkúta, láti ọdún tóun àti ọmọ mi Jùmọ̀kẹ́ tó ti jọ wà tí yóò gbọ́ pátó ò gbọ́ pé o nísìnyí lẹ wá rí ẹ wá ní God àti máa sọ yí pé ọmọ mi ó ń ṣe yàmàyàmà, ó ń ṣe jàtìjàtì lẹ́nu ti yín.
Mummy, mummy, ẹ ṣe sùúrù mà, ẹ ṣe sùúrù o. Àwọn ọmọdé yìí, ẹ jẹ́ ká fi ẹnu kan bá wọn wí.
Ọmọ yín ni akọ òkúta, torí tí ọmọ yóò bá jẹ́ akọ òkúta, kò ní ní kóòtù àti kó ẹrù kúrò nínú ilé fún ìyàwó ẹ̀. Mi ì gbọ́ rí pé ọkùnrin máa ń kó ẹrù kúrò nílé. Ẹ torí pé wọn àti ẹjọ́ ní misunderstanding, ó wá kó ẹrù, ó sá jáde. Aláìní tìjú ni ọmọ yín, aláìní tìjú ni o, kò dẹ̀ gbọ́. Anyway, ẹjọ́ ẹ̀kọ́. Ẹ wá ń pè mí nísìn, ẹ wá ń sọ nonsense ọ̀rọ̀ fún mi. Ẹ wò, kì í ṣẹjọ́ yín, kì í ṣẹjọ́ yín o. Ẹ wò, ẹ má jẹ́ kí n rí yín fín, torí ẹ ti tọwọ́ bọ̀ mí lẹ́nu, màá dẹ̀ gé yín jẹ. Ọmọ yín ni ò mọ̀ọ́re. Mo mọ nǹkan tí ọmọ mi ṣe nínú ayé ẹ̀ náà, tàbí mi mọ bó ṣe bẹ̀rẹ̀ ni. Mo mọ bó ṣe bẹ̀rẹ̀, mo mọ bó ṣe mọ̀ nínú ẹrọ̀fọ̀ ló ti gbé. Ẹni tó pé kò jẹ́ nǹkan kan, he was nobody nígbà tí ọmọ mi rí ẹ ní tiẹ̀ wá ń sọ̀rọ̀. Ẹ tún wá ní God láti máa pè mí èmi. Ẹ wò ó, ẹ jẹ́ kó rí kó pẹ́ gidi gan ni. Ṣe ti gbọ́? Ẹ̀yin àti Kọ́lá ìkọ̀kọ̀ náà lẹ́yìn méjèèjì. Bẹ́ẹ̀ ni mo sọ, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ẹ jẹ́ dànù jọ, ẹ̀yin àgbàyà burúkú yìí. Ẹ má tún pe fóònù mi mọ́, ẹ má gbọ́rọ̀ ọ̀rọ̀ burúkú.
Kọ́lá, kí ni ò bá dé? Kí ló lè ṣẹlẹ̀ tí ìyá ìyàwó ẹ̀ ń dọ̀rọ̀ sílẹ̀ báyìí? Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Ṣé o mọ̀ pé ìyá ìyàwó ẹ̀ pa fóònù mọ́ mi létí ni?
Wọ́n já fún wọn létí. Bọ̀dá mi, ṣe inú ẹ̀rí nǹkan tí mò ń sọ. Ẹ ti rí nǹkan tí mò ń sọ báyìí. Àti ìyá àtọmọ. Ẹ wo, ó ti sú èmi o.
Ṣé o mọ̀ pé kò sẹ́jọ́ lọ́wọ́ wọn? Ìwọ ni mo rí bá wí. Yes, ìwọ ni mo rí bá wí. Nítorí pé ó ń déwájú, ó ń dẹjọ́, ó ń dẹ́yìn, ó ń daṣọ. Ẹ òun ló délẹ̀ yìí o. Ṣé o mọ̀ pé nígbà tẹ́ fẹ́ ṣèyàwó, mo sọ fún ẹ pé ṣo ti ní nǹkan tó máa ma fi bọ̀, tó máa ma fi take care, ṣo ti níṣẹ́? Ó sọ fún mi pé ò ní ìdíṣẹ́, wípé ìyàwó ẹ ti ní kò mára, tó bá rántí dáadáa. Ẹ́ wípé ìyàwó ẹ ti sọ pé ẹ nídìí iṣẹ́, ẹ need anything, wípé family ọ̀hún lówó, àbí nǹkan tó sọ fún mi gbà yẹn kọ́ nìyẹn, wípé ẹjọ́ máa máa wà nulẹ̀ and èlò ló fẹ́ ná tí kò sí ńlẹ̀, èlò náà fẹ́ fún ẹ salary, àbí? Tó bá rántí dáadáa, mo tún bẹ́ẹ̀ get iṣẹ́ kan after tẹ ṣe marriage yín. Ṣé mi ò bẹ́ẹ̀ get iṣẹ́?
Ẹ but daddy, mi ò fẹ́ mọ nítorí owó náà. Mo love ẹ ni, mo nífẹ̀ẹ́ mi, torí owó tí ẹ̀kọ́ mo fi ń fẹ́.
O love ẹ for real. Ẹ téèyàn bá love èèyàn for real tí ò dẹ̀ sówó, tí ò síṣẹ́, ẹ ṣé o mọ̀ pé love máa collapse tó bá yá? Wò ó, Ọlọ́run má jẹ́ kó pẹ́ kó tó yí ẹ. Tó bá yá, ibi tẹ́ ń bá lọ yìí, ìwọ ló máa máa de pampers ọmọ yín tó bá di pé ẹ bímọ. Ọlọ́run ò ní jẹ́. Ìyàwó ẹ ti ṣe tán yí pé kí wọ́n wà nílé kó máa ṣe exercise, tóun bá lọ bí iṣẹ́, tóun bá máa dé, kó ti wà lọ́kùnrin, kó dẹ̀ bà lórí òun gbàgà. Iṣẹ́ ilé, iṣẹ́ ara ló fẹ́ kó máa ṣe, àbí iṣẹ́ ara nìyàwó ẹ fẹ́ kó máa ṣe, kóun dẹ̀ máa pass oúnjẹ sí ẹ lẹ́nu. Ọ̀dẹ̀ dọ̀dọ̀.
Ẹ wo daddy, ìtòrí ẹ̀ mo tètè wá rí kẹ́ bá ń wá nǹkan ṣe sọ̀rọ̀ tó wà nílẹ̀. Èmi gan fẹ́ máa ṣiṣẹ́ báyìí, mo ti ṣetán láti máa ṣiṣẹ́. Ẹ mọ̀ pé iṣẹ́ tẹ́ bá mi wá last time, òun náà ni ò jẹ́ kí n lọ. Ẹni lọ́rọ̀ rẹ̀ yín kan fún interview, òun ni ò jẹ́ ń lọ. Ó ti jẹ́ kí n fi pé kò sí wàhálà, kò sí wàhálà. Ẹ wo, ọmọ yẹn fẹ́ pa mí sílé ni o. Ẹ tètè bá ń wá nǹkan ṣe sí, èmi ti ready láti ṣiṣẹ́ báyìí o.
Lẹ́sẹ̀ yìí nǹkan, ọwọ́ yìí nìkan ni lẹ́sẹ̀ yìí nǹkan, ṣo ready láti ṣiṣẹ́?
Mo ti ṣetán láti ṣiṣẹ́.
O ti egungun ti tápẹ̀ ẹ̀, o ò fẹ́ lu agbára ẹ lórí ìyàwó ẹ mọ́, o fẹ́ fi ṣiṣẹ́ ńsìn. Stupid boy. Wo, ẹ màá sọ fún àwọn ọ̀rẹ́ mi bíi mélòó kan tán bá ti bẹ́ẹ̀ ríṣẹ́, màá jẹ́ kó mọ̀.
Ṣó ti gbọ́? Lọ́wọ́ yìí ó fẹ́ ṣiṣẹ́. Ẹ ṣe lọ́wọ́ ó fẹ́ máa lọ ni ẹ kí n gbé ẹ dání àdúrà ló ṣe fẹ́ ṣe.
Padà mi ò níbi tí mò ń lọ, máa dúró dè yín bíbá yìí ni. Kò síbi tó wà important tí mo lọ, máa dúró dè yín lé.
No problem. Ok, àwọn ìyá yìí wà nílé, kó wá nǹkan tó bá máa jẹ. Ẹ lọ́gbọ́.
Ọláwọ̀.
Ok.
Àbíkẹ́ o! Àbíkẹ́! Ah! Àbíkẹ́! Kí ló tiẹ̀ sọ pé ó ṣẹlẹ̀ gan-an?
Jùmọ̀kẹ́ àti ìyá ẹ̀ ni ìyá wọ́n yẹ̀yẹ́ mi, wọ́n wọ́ mi ńlẹ̀ tútútú. Ìyá Jùmọ̀kẹ́ àti ìyá rẹ̀ wọ́n fi mí ṣẹ̀sín, wọ́n wá wò mí sùnsùn, wọ́n lé mi ò lọ́kọ. Ìyẹn ò tún wá dùn mí o. Èébú ara mi ní Jùmọ̀kẹ́ àti ìyá rẹ̀ fi ń bú mi. Ìyá ọmọ náà sọ́dọ̀ ọmọ ẹnu ẹ̀ mú bó ṣe sọ kò tó lè bú àtàgbà ni àtọmọdé àtọmídán kó níbẹ̀ nǹkan títí àábù bóyá tí yà ń jẹ́ Àbú ó wá lé mi ò bímọ. Ìyá mo fẹ́ fi ayé hàn, ó ti tú di mi wò mí náà fẹ́ fi wọ́n ṣẹ̀sí, fẹ́ fi wọ́n yàkàlàkà. Bẹ́ẹ̀ ni.
Àbíkẹ́, ṣo mọ̀ pé Omidan Alákìsà ó ti ṣetán láti ṣiṣẹ́ rẹ̀ fún un. Kò dẹ̀ síbi tó bí Omidan Alákìsà bá ti wọ̀ báyìí, ó máa gbẹ̀jẹ̀ tiẹ̀ ni. Ṣó ṣetán àti jẹ́jẹ̀ fún Omidan Alákìsà?
Ìyá, kò sí nǹkan tó mi dá láti ṣàfẹ́tẹ́ mi yìí ò ní fún èmi Àbíkẹ́, kó ní nǹkan tó bá fẹ́ máa fún omi dá láti sà.
Omidan Alákìsà ó ti ṣetán, àṣẹ dẹ̀ ti gùn ún.
Ẹnu mi ni ó mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ni ó mo mọ̀. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí. Adéjùmọ̀kẹ́ ṣó ti rí, ṣó ti rí. You see life.
Young lady, kí ló dé, kí ló ṣe tó ń sunkún báyìí?
Wọ́n sọ fún mi pé vacancy wà ń bíbá yìí ni mo wáṣẹ́ wà ní ìgbà tí màá fi dé bíbá yìí náà ní wrong information ni wọ́n fún mi. Mo dẹ̀ ti gbọ́kàn léṣe yẹn, mi ò mọ bí mo ṣe fẹ́ make it life mi. Ojú mi ti rí oríṣiríṣi.
Calm down, calm down. It's okay, okay, it's okay.
Wáṣẹ́ wá sí ìgbà iṣẹ́ wọn ní wrong information wọ́n fún mi. Mi ò tí mo gbà tó mi yọ lójú mi. Ojú mi ti rí oríṣiríṣi, mo ti wáṣẹ́ wáṣẹ́. Àwọn míì máa sọ pé àjọ máa help ara wa ni. At the end of the day, they will not even give me the job. Mi ò mọ̀ bí mo ṣe survive. I've been looking for a job for the past 6 months.
It's okay, it's okay, okay. Although a ti gba gbogbo àwọn tá a need ní bíbá, a ti gba àwọn tán. I think you came late.
Oh,
But it's okay, it's okay. I'll work something out for you. I'll work something out for you.
thank you so much. Ẹ ṣé gan ma.
No problem. Ọmọ nǹkan.
Thank you so much. Ìjọ mọ eyín mo wá rí.
Tinúọlá, kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́ pé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi tí mo ti ń manage, bí kán fa sìgá, bí kán jáde, kán rìnrìn òru, kán ṣàṣe gbogbo ẹ̀. In fact, eléyìí tó bà mí lẹ́rù jù ni pé níjẹta iṣẹ́ làwọn ọlọ́pàá wá kó wọn. Ṣé ẹ̀rù wá ń bà mí kó má di pé lọ́jọ́ kan máa kó èmi náà mọ́, because mi ò mọ nǹkan tán ṣe tán fi wá kó wọn. Torí ẹ̀ mo ṣe ní pé kí n wá rí yín so that ẹ bá lè bá mi rí ibi tí mo ti lè máa manage. At least tí n bá manage for a while, màá lè tu owó jọ. Èmi náà lè lọ fi get apartment tèmi. Torí ẹ̀ mo ṣe ní kí n wá rí yín mà.
Ìyẹn ga gan-an. Òun wábi tó ti lè máa manage. Ah, well, kò yẹ kí ìyẹn jẹ́ problem. Ah, because ìwọ náà ọmọ dáadáa ni ẹ́. Àtìgbà tí mo ti meet ẹ, mi ò gbọ́ nǹkan burúkú kankan nípa ẹ̀. Ó dẹ̀ ń ṣiṣẹ́ bí iṣẹ́. Kò sí problem. Let me see. Let me see.
Instead tí a ṣẹ̀ máa ṣẹ̀ṣẹ̀ máa ṣe wàhálà kiri táwọn ń wálé kiri tá a ṣe máa ṣe yẹn, why tó ṣe máa gbọ́dọ̀ mi bí báyìí?
Ọ̀dọ̀ yín ma. Oh, ẹ ṣé ma, ẹ ṣé ma, God bless you. I'm so grateful.
Yàrá pọ̀, yàrá pọ̀ ń bíbá yìí, mélòó la dẹ̀ ń sùn nínú ẹ̀? So ìyẹn ti máa jẹ́ kí iṣẹ́ wa kó lè jọ máa yá, àjọ máa lọ, àjọ máa bọ̀. So o lè move in bóyá látọ̀la lọ, you can move in.
Ah, ẹ ṣé gan ma, Ọlọ́run túbọ̀ máa bùkún yín. I'm so grateful. Ẹ lè mọ bínú mi ṣe dùn tó. I love you so much. Ẹ ṣé gan ma.
I love you. Olúwa ló ṣe, Olúwa ló ṣe. It's okay. Okay, pẹ̀lẹ́. So báwo wá ní nǹkan?
Fine ma.
Ṣé ti jẹun?
Mo wà okay ma.
Tó bá fẹ́ jẹun, oúnjẹ wà ní freezer.
No, mo wà okay.
Are you sure you're okay?
Ẹ ṣé gan.
All right.
Pẹ̀lẹ́ Àjàmásà.
Ee, mọ́mì.
Ṣé wọ́n tọ́jú ẹ níbi tó jókòó sí yẹn?
Ah, ẹ mọ́mì, àwọn tọ́jú mi o. Tó bá wò ráìsì yẹn gbé sí iwájú mi, jọ̀lọ́ọ̀fù jọ̀lọ́ọ̀fù ni mà búkúbúkú jù gẹ́ ètò bu ráìsì ni mi ti gbọ́ àwọn òórùn búkúbúkú. Nǹkan di agbé wákẹ́ẹ̀dì yìí, àtúkù sàláàdì sówó ẹ̀ sàláàdì sòṣè wọ́wọ́wọ́ bẹ́ẹ̀ pẹ̀lú màálù.
Torí patí yẹn, o mọ̀ pé patí àwọn ọmọ ẹgbẹ́ mi ni, o ò lè bá wa jókòó. Òun ni mo ṣe ní kó wà níbi tó jókòó yẹn. Wọ́n ṣàtọ́jú ẹ dáadáa ṣá.
Mọ́mì, I know, mo mọ̀, èmi náà mi kọjá ìyè mi, ibi mo ti jókòó sí, àwọn recognize mi. Bí mo gbé girama wá, àwọn àtúmú gòmìtì alẹ́ mo tó mú gòmìtì tilẹ̀. Mo gọ ọtí méjì mú tilẹ̀ ńbẹ̀, mi fẹ́ mu jù. Ibà ti fòlì lójú mi máa ká ṣe yẹn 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 yẹn.
Àjàmásà.
Ee o, mọ́mì.
Ah, mo rí pé o ti yàtọ̀ o.
Ah, mọ́mì, mọ́ di ipò ọ̀tàn ẹ̀mí lè bo orí Ọlọ́run mọ́ra o. Màdàmú ẹ tọ́jú mi gan o. Nípa títí tọ́jú èèyàn o. Màdàmú ẹ tọ́jú mi o. Ṣùgbọ́n kàn ó kàn lọ́lọ́ ṣàìnú o.
Ah, ṣùgbọ́n wo tún nìyẹn o.
Mọ́mì tọ́jú mi ni. Irọ́ o, irọ́ mo kàn sọ màmá ẹ tọ́jú mi dáadáa, mi fi pé kinní kan o, màdàmú ìwà wọn sàn o, ìwà màdàmú mọ̀ sàn o. Ah, no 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 no, wọ́n sọmọlúwàbí o. Ah, màdàmú sọmọlúwàbí gan o. Ah.
Wọ́n ń tọ́jú ẹ, èmi náà ti rí bẹ́ẹ̀ lára ẹ pé wọ́n ń tọ́jú ẹ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ṣá, Àjàmásà, gbogbo bọ́n ṣe ń jó, ṣé ìwọ náà fi ń jólẹ̀ báyìí?
Ẹ o. Ah, mọ́mì mi ń jẹ́lẹ̀ o. Tó bá wò ní àdúgbò wa ní Oǹdó, ibi tí mo kọ́ ilé sí, tí mo ra ilẹ̀ sí ní Oǹdó, àwọn olówó kọ́lé ibẹ̀ yìí, àwọn ará Amẹ́ríkà, àwọn Canada, àwọn bíi Táyé Akínmọ́ládùn, àwọn bíi àwọn ọmọ Oǹdó tó jẹ́ ànáwó bíi Gani Fáwẹ̀mí, àwọn Yusufu bíi Folúkẹ́ Yusufu bẹ̀rẹ̀ kọ́lé sínú ẹgbẹ́ bẹ̀ ní Fágùn. Ibẹ̀ ni mo kọ́lé sí lóńdó, Fágùn fún bí Fágùn, àwọn olówó kọ́lé ibẹ̀ yìí. Méjì rówó kọ́, méjì rówó develop ẹ ọbẹ̀ mo ti nálẹ̀ ibẹ̀.
Ọlọ́run á ṣe.
Ẹ bẹ́ẹ̀ ni.
That is nice. Ìyẹn náà ló dáa torí òun ṣiṣẹ́ lójú méjèèjì, ó dáa. Ẹni tó dẹ̀ ń bá ṣiṣẹ́, ọmọ mi tó dẹ̀ ń bá ṣiṣẹ́, ó mọ̀ pé òun náà kò kẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So ó dẹ̀ abùjẹ́ abùdànù ni.
Bẹ́ẹ̀ ni o.
Mo rí i pé ó ń tọ́jú ẹ.
Àmọ́ mi ṣe rí ẹ̀yin gangan fúnra ara yín, ẹ̀yin ni màdàmú jọ o.
Báwo ló ṣe rí Jùmọ̀kẹ́ mi sí? Adéjùmọ̀kẹ́ ti tèmi, ọmọ gidi, ọmọ alálùbáríkà. Tó bá rí ká ló mọ̀ nígbà tó wà kékeré ni, oh my God.
Àmì o.
Hey, wà ló ti rí ọmọ tán. Èmi ló jọ o.
Bẹ́ẹ̀ ni, ọmọdé yá bá bí ẹ̀yà lè ń jọ ọmọ mọ̀, mo tiẹ̀ tẹ́ ó tíráyì.
Aya ló jọ. Aṣáà gbàdúrà kọ́lọ́n kó ṣàpèsè ọkọ gidi fún àdúrà tí mò ń gbà fún nìyẹn ń sìn. Kọ́lọ́n pèsè ọkọ tiẹ̀ fún.
Ọlọ́run á pèsè o.
Torí eléyìí kò dá, yẹn kò dá, àmọ́jọ́ tí mi máa tó dá, àmọ́ yìí tó máa dá.
Ọlọ́run á pèsè ọkọ kò wọ́n o. Ọlọ́run á pèsè ọkọ kò wọ́n o.
Àmì o, àmì o, àmì o,
Ọlọ́run á pèsè ọkọ kò wọ́n o. Bẹ́ẹ̀ sì mọ́mí ẹ̀yin gan ti yàtọ̀ o.
àmì o.
Torí ní kì í mo mọ̀ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọlọ́run mà ní. Ẹ ṣé.
Ìṣèwò rí rùmúrùmú ní kì í mo ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ẹ̀ tìrí bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ sì ní kì í mi kò wọ́n lọ ní pátí ẹ̀, mo wo girama, ẹ̀ fẹ́ kúrò ní girama.
Ọlọ́run.
Màmá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ títí.
Ọpẹ́ ni Ọlọ́olúwa ni.
Ẹ má bínú.
Ọlọ́olúwa ni.
Olúwa mọ̀ ṣe o.
Pẹ̀lẹ́ Àjàmásà.
Yes ma. Ee o, mọ́mì. Mọ́mì, ẹ̀ máa pé mo sọ̀rọ̀ kan kò yín o. Bàbá ti fòlí àjọ o.
Àtọ́ ṣé pé màdàmú wa tó wá fẹ́ máa fẹ́ jà ní pé bá mi sọ.
Irọ́ o, èèmọ̀ bá mi jà o.
Ẹ bá mi jà o, ọ̀rọ̀ búkú ọlọ́mọdàgbọ́ búkú nẹ́wọ̀n ẹyẹ o. Ọlọ́mọdàgbọ́ búkú nẹ́wọ̀n ẹyẹ o.
Tó bẹ́ẹ̀ yẹn, ó máa ń pariwo mẹ́ẹ̀ ni.
Irọ́ o.
Ee, Kúnlé, my dear. Bá mi kó àwọn ẹrù yẹn máa bọ̀ nínú ilé. O gbọ́dọ̀ yọ̀ ń bẹ̀ o. Má yọ̀ ń bẹ̀ o. Yẹ́! Yẹ́!
Olódùmarè gbà mí.
Yẹ́!
Mọ́mì, kí ló dé? Mọ́mì.
Ẹsẹ̀ mi! Ẹsẹ̀ mi!
Olódùmarè gbà mí o.
Kí ló ṣe wọ́n lẹ́sẹ̀ náà?
Mi mọ̀ o.
Adéjùmọ̀kẹ́, ẹsẹ̀ yìí ni kò ṣe ń gbẹ. Yẹ́!
Mọ́mì, ẹ ní sùúrù. Bóyá ká lọ ilé bẹ́ẹ̀, ẹ máa lọ sí ilé díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀, ẹ máa lọ.
Kò ṣe ń gbẹ.
Ẹyẹ fọwọ́ kọ́ mi ní ọ̀rọ̀ ní ká ṣe wẹ́pẹ́. Ọyẹ mọ́mì gbé ọwọ́ sí mi ní.
Kí ló ṣẹlẹ̀ níbi tẹ́ tí ń bọ̀ náà?
Irọ́ láti bọ̀ o. Ọlọ́mọdé àti ráìsì jẹ́ o. Mọ́mì ní sùúrù.
Ẹ mọ̀ nǹkan pé ẹ jẹ́ ká máa lọ sí hospital. Ẹ jẹ́ máa lọ sí hospital.
Ọwọ́ òkè.
Ẹ gbé wọn.
Mo kú o.
Ẹ gbé wọn lọ bá lọ báyìí.
Mo kú o. Àjẹ́ wọn o. Bàbá mi gbé wọn o. Ìwà bọ̀ yìí. Bàbá ẹ bá mi gbé wọn. Olódùmarè gbà mí o.
Àǹtí Júmi, nípa condition mummy ni mo ní kí n bá yín sọ̀rọ̀ lé lórí. Ẹ rí i pé kò sí improvement rárá gbà tá a lọ hospital the last time. And àwọn doctor wọn ò ní sọ anything, wọ́n kàn máa gún wọn lábẹ́rẹ́ ni. And kọ́lọ̀ má jẹ́ kárí kò ṣe dáadáa, kọ́ má padà sọ pé wọ́n máa lọ padà gé ẹsẹ̀ ọ̀tá mummy. So torí ẹ̀ ni mo ṣe ní pé bóyá ká gbé wọn lọ síbi tó ti ń to apá tó ẹsẹ̀. Mo dẹ̀ mọ̀ pé wọ́n máa wà perfectly okay tán bá lọ tó ń bẹ̀.
Ibi tán ti ń to apá tó ẹsẹ̀. Ọdún mo ti gbọ́rú nǹkan báyẹn rí náà wípé wọ́n máa ń to egungun ní àwọn ibì kan báyẹn, but ó mọ̀ ìgbà tí irú nǹkan báyìí ò ṣẹlẹ̀ sí mi rí, kò jẹ́ kí n mọ gbogbo ibi tó ti ń ṣe àwọn nǹkan báyẹn. Èmi ò mọ ibi tó ti ń ṣe.
Actually, kí n tó wá bá yín, mo ti béèrè lọ́wọ́ èèyàn kan, so ẹni yẹn júwe Badagry fún mi, and mo mọ̀ pé tó bá lọ sí Badagry yẹn, ara wọn máa yá.
Ẹ̀ẹ́n, Tinúọlá, ṣé o sure nípa nǹkan tó ń sọ yẹn? Because èmi wò ó pé báwo ni irú nǹkan báyẹn, báwo ló ṣe possible, eegun tó ti kán, àwọn èèyàn kan á dẹ̀ máa tó níbì kan.
Ó máa ń ṣiṣẹ́ dáadáa because mo ti rẹ́ni tó yẹ pé apá ẹ̀ báyìí ó ti fẹ́ kọ́, kò tí ẹ̀ lè lift ẹ̀, ìgbà tó máa fi padà tó báyìí, ẹ̀ tí ẹ̀ lè mọ ẹni tí ti ṣẹlẹ̀ sápá yẹn rí. In fact, ó dẹ̀ lè lift ẹ̀, ó dẹ̀ ń ṣe dáadáa.
O ti rí irú èèyàn báyẹn rí?
Mo ti rí rí.
Wá, kò sí wàhálà, since tó sọ pé o ti rí èèyàn kan tí nǹkan ti ṣe rí tí wọ́n dẹ̀ ti bá a tó. No problem, bóyá ká tún try ibẹ̀ yẹn wò, bóyá Ọlọ́run lè ṣe ìyanu ńbẹ̀. Bí ìgbà wo wá la lè lọ síbẹ̀?
Anytime tẹ́ bá ló yá lẹ́nu báyìí, ó yá náà ni.
Ah, no, mo ní tí ń ṣe. Ó mọ nǹkan tó bá ti dàárọ̀ la, a lọ gbé wọn kúrò lọ́sítítù, a máa lọ síbẹ̀. Ó ṣe gidi gan.
Ẹnu mi ni yóò mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ni yóò mo mọ̀. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí. Adéjùmọ̀kẹ́ ṣó ti rí, ṣó ti rí.
Ajamasa. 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 Ewo la bolo wa?
Níbo ni mami? Ariwo wọn ni mo gbọ́ nínú ilé náà, ìkùlé nínú wọn ni mo wà. Mo ti gbá wọn, mo ti bẹ̀ sí kásáwa. Ṣé kò sí mọ̀?
Ibo ló wà?
Mami, ebi ẹ̀mí ó dúró síwájú ẹ yìí.
Mi mọ nǹkan tó dé bíbá ni mo jókòó sí tí mo ń wo program kan, nǹkan kọ̀ọ̀kan fẹ́ lù mí lójú, mo dẹ̀ try láti nujú mi bọ̀, mi rí anything mọ́, say everything ti blank.
Irọ́ o, mami, ṣé ẹ rí mi báyìí àbí?
Mi rí ẹ.
Èdè mi ó dúró tì yẹ́ yìí tí mo dúró yìí.
Àníwọ̀ fún rẹ gọ́gọ́ bó ló wà, ohun ẹnìkan mò ń gbọ́, mi rí ẹ.
Èmi mo dúró tì wọ́n yìí, mami, ẹ wò wọ́ mi. Ṣé ẹ rí mi báyìí àbí?
Mi rí ẹ, mi rí ẹ, bó ló wà náà, ó rẹ súnmọ́ mi náà.
Èmi èyí ọwọ́ mi, ẹ wò fọwọ́ kan ọwọ́ mi ní àkàbẹ́ ni mo wà. Kí ló dé mà?
Mo ti mi mọ nǹkan tó ṣẹlẹ̀.
Mami, ẹ má mà ṣeré kéré.
Ọlọ́run bá mi gbogbo èṣù wíkẹ́.
Mami.
Bàbá tí mò ń wo program lọ́sìn náà.
Mami, ẹ rí mu ṣe bẹ́ẹ̀.
Mi rí nǹkan kan mò ń gbọ́. Olùwà gangan ò dẹ̀ sọ.
Èmi èyí èmi.
Mi rí anything. Mi rí anything.
Mami, mo tún ti bọ́ akáòsì o.
Ibo ni wọ́n gán wà
Mo tún ti bọ́ akáòsì o.
Aká abo ló bọ́ sí.
Akáòsì. Èmi èyí o.
Ṣé ìwọ rẹ̀? Ẹ̀hẹ̀, òwò ọ̀rọ̀ àdìmí mú báyìí. Ṣó ti gbọ́? Dìmí mú dáadáa o. Ṣó ti gbọ́?
Mo rí ẹ.
Ẹ̀hẹ̀. So, ó mọ nǹkan tá a máa ṣe ń sìn. Rọra máa mú mi lọ sí mọ́tò. Ó dàgbà mo máa lọ sí hospital. Honestly.
Ọ̀ràn mọ̀ bẹ́ẹ̀ o, mọ́mì.
I don't understand what is happening.
Bí ká fà ẹ lọ ní tẹ̀tẹ̀.
Ẹ̀hẹ̀, dìmí mú dáadáa o.
Mọ́mì mà ti dárò bo Olódùmarè gbà mí o.
Ìyá ẹ̀ máa dárò bó.
Ẹnu mi kò máa pa mí.
Mi ò gbọ́dọ̀ fẹsẹ̀ kọ́ kọ́kọ́.
Ẹnu mi kò máa pa mí.
Wẹ́wẹ́lẹ́ fẹsẹ̀ kọ́, èmi gan mo èmi gan mo sí iwájú, mo síwájú. Ẹ ká lọ tẹ̀ tẹ́ o, ká lọ tẹ̀ tẹ́ o.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀.
Tinú mo fẹ́ tọ́ o.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi kò máa pa mí.
Tinú.
Ẹnu mi kò máa pa mí. Adéjùmọ̀kẹ́ ṣó ti rí, ṣó ti rí.
Tinú ọlá mo fẹ́ tọ́ o.
You see life, ó kọjá bẹ́ẹ̀.
Tinú. Tinú.
Owó tó ní kò máa dáhùn kóhùn dúró. Adéjùmọ̀kẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Ọkọ ò já mọ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀ o. Ó jẹ́ ṣe jẹ́jẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Àti kékeré láti mí pẹ̀ka ìrókò. Torí tó bá dàgbà tán o, ẹbọ ni yóò máa gbà. Àti kékeré ìwà yóò ti fi ẹ́ sílẹ̀ o. Adéjùmọ̀kẹ́, ó ṣe ṣọ́ra ṣe. Ṣe jẹ́jẹ́, ọ̀rọ̀ ẹnu kò bá ẹni. Má jẹ́ kókó bá ọ torí àbámọ̀ ló máa di.
Ó rẹ̀ ń sìn ẹ jókòó.
Aya mi,
Ẹnu mi kò máa pa mí.
iṣẹ́ ti bọ́ níwọ́ mi o. Ọ̀hán ti bẹ́ẹ̀ o. Ọ̀hán ti bẹ́ẹ̀ o.
Ẹnu mi kò máa pa mí.
Sórí hospital mi ti wáyé o.
Ẹnu mi kò máa pa mí.
Hospital ni mo ti ń bọ̀ yìí. Ọ̀gá mi ti fọ́ lójú o. Inú ilé ní ìta mo jókòó sí tí mi fọ mọ́tò.
Ẹnu mi kò máa pa mí.
Ọkọ̀ dédé pè mí. Mẹ́kẹ́ gbọ́ ariwo mi lálálálálálálá nínú ilé.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀.
Ajàmọ́sá o. Ajàmọ́sá o, mi kí wúmọ̀ ní kí mi tó ṣe inú wọ́ ẹ o.
Ẹnu mi ní o, mo mọ̀.
Mo dúró síwájú ẹ̀, èrí mi. Ọ̀gá mi èmi èyí kíní nǹkan ìṣèṣà mo kéè ṣẹlẹ̀.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀.
Ó bá rí wọn nínú tẹlifíṣàn, èmi sì wo tẹlifíṣàn, ẹ̀wọ̀n kàrí kíní kàrí dé bọ́ sí ojú wọn kà sí yẹn o.
Ẹnu mi ní o,
Èyí ó ṣe yẹn o.
Ojú ẹ di fọ́ láì ṣe àwọn ilé fíìmù dẹ́ ṣe májíìkì.
Mo mọ̀ ẹnu mi kò máa pa mí.
Ọlọ́run ò ní jẹ́ ayọ̀ ní jìyà láyé yìí, ìyá kìíní nígbà tí ń gbádùn yìí ọkọ mi balẹ̀. Ẹ ní jìyà, ìyá ò ní jẹ́ wa.
Ẹnu mi kò máa pa mí.
Ẹ má máa sọ̀rọ̀ ìyàwó àjùmí mi láìpẹ́.
Ṣé Ọlọ́run ṣàánú mi, ṣé wẹ́ẹ́ gbọ́fọ̀ náà kàn ń tẹ̀ o, wẹ́ẹ́ gbọ́fọ̀ o. Mi ọ̀gá mi ojú ẹ ti fọ́, ojú ẹ èrìnà mọ́, o ti fọ́. Hospital ni mo ti gbé wá o, títí hospital mo ti ń bọ̀ yìí.
Ọ̀gá yín, irú eré burúkú wo lọ́gàá yín wá bá yín ṣe yẹn? Kí lè lọ ọkàn ọ̀gá yín sí yín wípé kẹ́ lọ wẹ̀ lódò, kẹ́ lọ pẹja? Ọlọ́run máa ń jẹ́ kémi ṣopó o, mi máa ní ṣopó ọ̀sán gan. Kí ló dé kẹ́ lọ mẹ́jà wa lódò? Kí ló dé tó kí ló rò kan burúkú?
Ọlọ́run ṣàánú mi, àní ọ̀gá mi ojú ẹ̀ ó fọ́.
Ọ̀gá yóò ríran mọ́, ń gbọ́dọ̀ gbé lọ báyìí.
Àti gbé lọ hospital, ebe náà ni mo ń tẹnu mọ́ tí mo ń pe mo ń pariwo kò ẹ́ yìí. Hospital ni mo ti ń bọ̀ yìí, hospital.
Ojú ọ̀gá yìí fọ́.
Hospital ni mo ti ń bọ̀, ọ̀gá mi ojú ẹ̀ ti fọ́, ọtí tẹ́lẹ̀ wọ́n ti fẹ́ treat ẹ̀ ní hospital.
Ẹ wo, kọ́ bá gbé lọ sílé ìwòsàn o, kọ́ bá gbé lọ sí hospital rárá rárá. Ṣé rí àbúrò bàbá mi gbà tójú ń dùn tójú ẹ̀ fọ́? Wọ́n ṣe àwọn tọ́jú ọ̀run oko báyìí, àwọn náà kà sí lójú báyìí.
Jésù ọkọ̀ jọ.
Ojú ẹ̀ kan fọ́ ni. A ṣe mí náà ṣe méjì, ṣe la gbé lọ sílé babaláwo? Babaláwo ló ṣe o. Ṣé kí tá bá gbé lọ sí hospital tó bá ti tọwọ́ bọ̀ lójú báyìí, kò lè ríran mọ́. Ẹ má wulẹ̀ gbé lọ. Ẹ má gbé lọ.
Àyà mi wò sọ jíkú, wò sọ jíkú, àyà mi wò jájù. O ti sọ méjì dágbé lọ sílé babaláwo, dáhùn la fi dáhùn máa treat ẹ ní hospital àbí kágbé lọ sílé babaláwo. Mo ti rí ibi mo ti ká gbà, ibi mo ti ká gbà gbowó.
Èwo ni?
Wọ́n dà máa ń ta ṣe àyà mi, èmi àti ẹ a plan àkàmúyẹn gbowó níwọ̀ ọ̀gá, àkàmúyẹn jẹun
Ẹ̀yin fẹ́
síwèé gbọ́fọ̀.
ẹ̀yin fẹ́ pọ̀fọ̀, ẹ má pọ̀fọ̀. Kí ló kàn yín pẹ̀lú ọ̀fọ̀? Ẹ̀yin jẹ́ babaláwo ni, ẹ ṣe pẹ̀fọ̀, ẹ ṣe ní ẹ má pọ̀fọ̀.
Ṣé kí ni ó kàn mí pẹ̀lú ọ̀fọ̀? Ṣé mo jẹ́ babaláwo àbí mo jẹ́ onírègùn ní mo dìjà àfa àti àkàkọ́fọ̀? Ṣé wọ́n mi èmi àti ẹ aka plani aka gba owó lọ́wọ́ ọ̀gá gbé lọ́lé babaláwo.
Ẹ má di fìlà fún ọ. Kí ló kàn fìlà pẹ̀lú ọ̀rùn ojú dùn yàn? Ẹ má di fìlà fún ọ̀gá yín. Kí ló ọ̀gá yín fẹ́ dé fìlà fi ṣe? Ẹ má di fìlà fún ọ̀gá yín rárá rárá. Ẹ̀yin gbé wọn lọ sí bí ọ̀nà Ìwó, ọ̀rọ̀ jíjìn, ilé babaláwo mẹ́kẹ́ yìí gbé wọn lọ síbẹ̀. Wọn bá wọn ṣe yóò ń ṣojú lásán.
Ìwà arábìnrin, ìwà wúmọ̀nì nígì mo di afẹ́ nígì máa fẹ́ ní súnákà owó èdè ní etí bẹ́ẹ̀ yìí o. Tó jẹ́ mi dí bá a ti pariwo dídé dé àdúgbò gbọ́ mi tòwó èlé gbọ́. Ṣé mo bá ẹ sọ̀rọ̀ fìlà? Ṣé mo bá ẹ sọ̀rọ̀ fìlà? Bẹ́ẹ̀ tí mo fẹ́ ṣe ti yé mi ṣá, èsì yóò kàn ẹ́ ṣàjókòó ẹ.
Láyéláyé. Èmi Ọlọ́run máa jẹ. Èmi kọ́ mi ò lè tẹ̀lé yín lọ. Ṣé mi mọ bó ṣe ń pọ̀fọ̀ nígbà tẹ̀lé kíkà lọ káwọn méjèèjì lọ pọ̀fọ̀ lọ́wọ́? Èmi ò lè ráyè lọ. Mi ní forí mi gbógun ológun.
Adéjùmọ̀kẹ́ ṣó ti rí, ṣó ti rí. You see life, ó kọjá bẹ́ẹ̀. Owó tó ní kò máa dáhùn kóhùn dúró. Adéjùmọ̀kẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Ọkọ ò já mọ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀ ẹ̀ sí sùn?
Mummy, kí ni?
Ké ẹsẹ̀ yìí mi
Ah, ẹ pẹ̀lẹ́ mà.
mi dùn mí gan.
Ah, mummy, ẹ pẹ̀lẹ́.
Àti pé mi ìgbúrò Adéjùmọ̀kẹ́ mi kò pè mí, kò bá mi sọ̀rọ̀. Ó dẹ̀ fi ń yé mi pé ó travel.
Travel.
Tó bá máa travel, ó máa sọ fún mi, mọ́mì, mo fẹ́ travel o. Ìjọba yìí lòun máa dé o. Kò bá mi sọ kọ́kọ́, kò sọ fún mi pé òun máa travel.
Mummy, ṣé mo tún promise yín pé tó bá pè láàárọ̀ là máa gbé call fún yín. Wọ́n travel ni, tí wọ́n bá travel mi ní sọ pé wọ́n travel. Ṣé ìyẹn lẹ wá fi ń ké? Ẹ pẹ̀lẹ́ mọ́, ẹ má ké mọ́. Ṣé gbọ́, ẹ pẹ̀lẹ́.
Ah, Tinú, tí o mọ̀ pé ó ti di ọmọ mi.
Má.
Ah, mo mú ẹ gẹ́gẹ́ bí ọmọ ni.
Mi ò like bẹ́ ṣe ń ké o.
Bó ṣe ń tọ́jú mi, Ọlọ́run á tọ́jú wọn náà.
Pẹ̀lẹ́ mà.
Adéjùmọ̀kẹ́ mi ni kó bá mi wá, bá mi pè é, kó sọ fún pé mo fẹ́ gbọ́hùn ẹ̀, kó yọjú ibi tó bá wà.
Mummy, ẹ má worry, tó bá ti pè lọ́la, màá wá gbé fún yín ṣẹ́gbọ́n. Ẹ pẹ̀lẹ́, ẹ má kí mọ́. Ṣẹ̀gbọ́n mummy, ẹ ní láti ké pẹ̀lú condition yẹn. Ẹ jọ̀ọ́, ẹ try láti ṣe dáadáa. Àmọ́ tẹ fẹ́ kẹ́ sùn sí side bíbá. So that tẹ bá ti ní ìdomi lóru, ẹ ṣẹ̀ ní need láti mummy, ẹ kàn rọra sún sí ibẹ̀ yẹn. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́. Mummy, má ké, mummy. Ṣé fẹ́ kí mi náà máa ké báyìí?
Bá mi pè Tùnú. Tùnú.
Wọ́n pè
Bá mi pè Adé Jùmọ̀kẹ́ mi. Mi gbúrò ẹ̀bùn ló wà.
Mummy, ẹ má worry, ẹ sùn ṣẹ́gbọ́n. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Tùnú.
Ẹ má worry. Ṣẹ́gbọ́n, ẹ sùn. Tó bá ti di láàárọ̀ ọ̀la, tó bá ti pè, màá wá gbé fún yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ó dàárọ̀ mà. Ẹ pẹ̀lẹ́ mà.
Ọlọ́run Olódùmarè mà gbà mí o. Ẹni tó mà níṣẹ́ núwọ́ ìmọ̀mọ́ yìí Ọlọ́run o. Méjì mo di níṣẹ́ núwọ́ mi mọ̀ yìí Ọlọ́run bẹ̀ tí ní táìmù yìí mo mọ̀ fi wàhálà wà o. Ẹ́ èso owó èso anything àtúwádélé yìí àtúkà disturb life mi. Ìyẹn ìtìjẹun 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 tó wà àfọ̀jíjẹ́ tí bẹ́ẹ̀ ni àwọn jíjẹ́ ṣe àwọn jíjẹ́ ṣe é. Mi kì í rúfẹ́ rí ní kí mo di afẹ́ ó dàbí igi ọ̀dọ́dún. Ó jẹjẹjẹjẹjẹ ó dàbí àpò ẹ̀wà sínú ilé mi tán. Lọ́lọ́ ṣàìnú.
Ibi ilẹ̀ wa jókòó sí. Irú èèyàn wo lẹ́yìn yìí? Tá sọ̀rọ̀ nínú ilé, ibi kẹ́ mú owó oúnjẹ lẹ̀, ẹ̀ dẹ̀ bọ́ tẹ̀ wá jókòó bí. Ṣé bó tẹ̀lé fẹ́ lọ mú owó? Àṣẹ bí ilẹ̀ wa jókòó sí.
Irọ́, wọ́n bẹ̀rẹ̀ àmọ́ fi báǹkì yìí sí lásìkò yìí. Báǹkì mo lọ dé mo ti la mú wá. Èmi la mú wá. Báǹkì ni mo la mú wá. Ṣé ọ̀gá tí mò ń bá ṣiṣẹ́ bó ṣe bí wọ́n lọ bó ni mo rí wọn ṣẹlẹ̀? Ọ̀gá ti fọ́ lójú. À ń gbé lọ hospital. Èmi àti ẹ pílánì kan mo bẹ ọmọ lè rí owó gbà lówó ẹ̀. Mímọ̀ bá gbé màdámù lọ. Bí àti gbé lọ lóyìnbó mímọ̀ mo tó padà sí ilé ẹ̀. Àti sọ pàdé lọ́ọ̀kì mọ́ géètì. Bí àti ta ilé ẹ̀ ní gẹ́múdàmú. Ìwọ gan wo di mọ̀ mo fẹ́ iṣẹ́ títí títí tí ní gbòòrò mi ìlú iṣẹ́. Mo tún wà bẹ̀rẹ̀ sí ká yin o fẹ́ agbẹ́bí mi gbóná ní wulí àbí wọ́n ní gàrí wulí lámú gàrí.
Ẹ wo, ṣé ó ti yẹ yín tó bá jẹ́ pé yẹn lè sọ pé abẹ́rẹ́ oúnjẹ lọ́wọ́ yìí ẹnì fẹ́ lọ pokùnso sí kò sí wàhálà.
Ìwà apokùnso yín.
Ẹ lọ pokùnso.
Ìwà apokùnso yín. Fámìlì apokùnso yín mi lè kú. Ọ̀ wo tàn á ẹ. Mo ní ayé mi yìí mo fẹ́ live mi lè kú o. Wo tán ẹ.
Ṣé bá mọ̀ wípé bí ṣe wà yìí mi ìfinú mi ṣeré? Ṣé bá mọ̀ pé mi ìfinú mi ṣeré? Ebi ò gbọ́dọ̀ pa mi fún ìṣẹ́jú 2. Ara ojú mi máa ṣe wá ìwà yìí ni. Màmá rí yàrá bá mi tó máa sọ pé má bọ̀ má bọ̀ torí oúnjẹ. Ṣé mo pé mo ti sọ bẹ́ẹ̀ fún yín? Ẹ wo, ẹ sọ torí Ọlọ́run, èmi ò finú mi ṣeré, ẹ lọ wá ṣẹ́ tó bá máa ṣe o.
Wéètì ìyá ìyá ẹ. Ebi apá ẹ, tó yẹ ń gèbí bá apá ẹ tán wọ́n kàkà igi àjà. Tó ti yẹ bẹ́yẹn. Only option tí mo ní ni mo lè lọ bá ọ̀rẹ́ mi. Ní bá tó yá mi ní ₦500 tó bá rí yá mi wá jẹun. Dé bá ti yá mi ní ₦500 gàrí wa mú yó. Wéètì mu gàrí. Ebi wa bá dùn. Bẹ́ẹ̀ ni, wéè lè pa mí. Méjì lè mí lè wo má ti mi gbẹ́gbọ́n o. Má ti mi gbẹ́gbọ́n jọjọjọjọ. Má ti mi gbẹ́gbọ́n.
Èmi ẹ̀yin fẹ́ lọ gbé bọ̀ wá torí kíni kí láà sọ débi ìbọn kí láà fàdé bí ìbọn. Ẹ wo, ẹ jẹ́ sọ fún yín o, ẹ má bá mi fi nǹkan burúkú ṣeré o. Ṣé yẹ yín nísìnyí tẹ́ bá mi sọ̀rọ̀ ọ̀bọ̀n èmi kan lọ fún oúnjẹ náà yín pa o. Má jẹ́ ká mọ̀ pé Jẹ̀bú ni mo ti wá o. Ṣé ti yẹ yín nísìnyí? Má jẹ́ ká mọ̀ pé Jẹ̀bú ni mo ti wá. Ẹ má bá mi ṣeré burúkú.
Wéètì màgà Ìjẹ̀bú ní àbí wàá máa fi Oǹdó tèmi burúkú. Oǹdó mi ó burúkú jù. Mo bá fi wo burú èmi gan mo bu ẹ̀ àgìrì. Bẹ́ẹ̀ ni mo bu ẹ̀ ragìrì.
Ẹ tó bá sọ kọ́ bá yín ṣe tí wọ́n ṣe àyìnà tó jẹ́ pé yẹn náà ni ẹ lọ ṣe.
Èmi ìran awáṣẹ́ mọ́ṣúárì ìran awáṣẹ́ mọ́ṣúárì alákàwẹ̀ kú ìran alákàwẹ̀ kú sọ ti yẹ bẹ́yẹ. Ìwà aríṣẹ́ mọ́ṣúárì owó búkú ọmọ lè wá aríṣẹ́ mọ́ṣúárì.
Mo ti ṣọkọ fẹ́, mo ti ṣọkọ fẹ́. Ṣé bẹ́ẹ̀ rí nísìnyí àìmọye iṣẹ́ tó wà ń ta o, wọ́n ń tábà fáwọn àgbàlagbà o, àwọn ọmọ kéékèèké wọn kò gbẹ̀ wọn o, kò sí tọ́kì ṣe o, àwítá ìwé wọ́n bẹ̀rẹ̀ sí ní fẹsẹ̀ halẹ̀, aṣẹ́jú bẹ̀rẹ̀ ni ebi kan tẹ̀ ti bẹ̀rẹ̀ pẹ̀lú iṣẹ́ àtẹ̀wò yìí ẹ̀ lè pàtàkì àbíbá omi kan ti gbé èyí kí aṣẹ́jọ́ bẹ̀rẹ̀.
Àbíkẹ́, èmi omidan Alákìsà mo ti jíṣẹ́ tó rán mi o. Jùmọ̀kẹ́ àti ìyá ẹ̀ ti wà nípa yín kékeré báyìí, ó wá ku ẹ̀dẹ́ ẹ̀.
Omidan Alákìsà, bẹ́ẹ̀ tí ẹ sọ fún mi, èmi gan ti rí. Mo rí pé ẹ jẹ́sẹ̀ yẹn ju bí ṣe rán yín lọ. Inú mi dẹ́ dùn, ayọ̀ mi kún. Àmọ́ tó wọ́n máa dijọ́ mẹ́ta èní, ẹ̀jẹ̀ mi á kàn yín lára.
Àbíkẹ́, ìjọ́ mẹ́ta ò gbọ́dọ̀ yẹ o.
Kò lè yẹ.
Jẹ́ alákìsà lọ ná.
Ó dàbọ̀.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí.
Adéjùmọ̀kẹ́, ó mà ga o. Ọ̀rẹ́ ẹ̀ tá a wá lọ yìí, ìgbà wo ni ìwọ náà ti rí kẹ́yìn tó fi ní ó ti pẹ́ tó ti kó kúrò ńbẹ̀ yẹn, tó ti ń lọ bí ọdún kan tó ti kó kúrò?
Adéjùmọ̀kẹ́, ṣó ti rí, ṣó ti rí? Ìṣẹ̀lá
Ẹ̀yìn bó la fẹ́ mọ̀ tó ń gbé ń sìn?
kọjá bẹ́ẹ̀.
Ìgbà wo ló ti rí kẹ́yìn náà?
Owó tó ní kò máa dáhùn kóhùn dúró.
Mọ́mì, ó ti pẹ́ tí mo ti rí gbẹ̀yìn, ó ti tó bí ọdún kan ni. Ẹ mọ̀ ìgbà tí àárín kan ṣe kan náà ni mo ṣe rò pé ká tún try ọ̀dọ̀ ẹ̀ wò, bóyá tá a bá dọ́dọ̀ ẹ̀ bóyá a ṣe lè rí nǹkan kan fún wa.
Adéjùmọ̀kẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Ọkọ̀ ò já mọ́ nǹkan kan lọ́dọ̀
Mo ṣe ní ká try ọ̀dọ̀ ẹ̀ wò ó.
Ó mọ nǹkan tá a máa ṣe.
rẹ̀ o.
Ìrìn yìí tẹ̀ tí wàá fẹ́ pọ̀ jù fún mi.
Ó jẹ́ ṣe jẹ́jẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ.
Dírẹ́bà tó gbé wa wá bí tó ní pé òun máa dé, àmà rí traces rẹ̀ pò ń bọ̀.
Àti kékeré láti pẹ̀ka ìrókò.
Ẹ mọ nǹkan, bóyá kí n pè é padà so that a lè wá gbé wa níbẹ̀.
Torí tó bá dàgbà tán o, ẹbọ ni yóò pàpà.
Ẹ mọ nǹkan tá a máa ṣe, jẹ́ kí n wábì kan kí n gbé jókòó, màá lè wá nọ́mbẹ̀, à lè pè.
Àti kékeré ìwà yóò ti fi ẹ́ sílẹ̀ o.
Pẹ̀lẹ́. Ìwọ náà pẹ̀lẹ́.
Adéjùmọ̀kẹ́, ó ṣe ṣọ́ra ṣe.
Mọ̀ yí pé Ọlọ́run á ṣàánú wa. Kúkú gbìyànjú, ó gbìyànjú o.
Ṣe jẹ́jẹ́, ọ̀rọ̀ ẹnu kò bá ẹni.
Adéjùmọ̀kẹ́, wo ká fìkàlẹ̀ sí bíbá yìí.
Má jẹ́ kókó
Ṣé
Ti gbọ́,
bá ọ
ẹ ti rí ibi tá a lè jókòó sí?
mo lè rí bíbá yìí ṣe dá, a mánéjì bíbá yìí.
torí àbámọ̀ ló máa di.
Ọ̀yà máa bọ̀ kí n gbé ẹ jókòó kó jókòó.
Ẹnu mi kò máa pa mí.
Ṣé a ti débẹ̀?
Àti dédé kù jẹ́ ẹ̀yà bàbá, ẹ̀rọ àbọ̀, ẹ̀rọ ó lọ́lẹ̀ díẹ̀ o, àwọn ẹ̀rọ.
Ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí.
Ẹ̀ yà máa lọ́lẹ̀, máa lọ́lẹ̀. Pẹ̀lẹ́, yé, yé, pẹ̀lẹ́, jókòó, jókòó mi náà jókòó.
Ẹnu mi kò máa pa mí.
Yé.
Ẹ ti jókòó.
Ẹnu mi ní
Mọ́mí, ẹ rọra, ṣé ti jókòó, ṣé wàá òkè ṣá?
Èyí ó tún dùn mí gan bí mo ṣe jókòó yẹn.
o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní
Adéjùmọ̀kẹ́, jẹ́
Mọ́mì,
o, mo mọ̀.
pé dírẹ́bà yẹn.
Ẹnu mi ní o, mo mọ̀
Pẹ̀lẹ́.
ṣé ó wù mí pé kí n rí nǹkan fi panu.
bẹ́ẹ̀. Ẹnu mi ní o,
Títí la lè máa ríran ẹ̀ bíbá yìí o.
Pa mí gan-an.
mo mọ̀.
Wo ọmọ ọlọ́sàn kan ló ń kiri bọ̀ yìí.
Ọsàn àbí?
Ṣé wàá mú sọ?
Ẹ máa mú.
Ok.
Ẹnu mi
Ọmọ ọlọ́sàn gbé wá. Tí ẹ bá kó mọ̀tàn kó fi pa mí. Èló ló ní?
Èwo lẹ fẹ́? 300 naira.
₦800.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ó ṣe ọkọ mi. Mẹ́ta.
Mélòó lẹ fẹ́?
Bẹ́ẹ̀ pé mo sì ní owó kékeré kan bí. Ó ti ẹ̀dá mo rò pé ó ti bọ́ sọnù.
Ṣé ìtàn ti wá àbí tán ti wá?
Ìtọ́ ti wó yẹn ni kò mú wa.
Ẹ jẹ́ ká mú ìtàn tí wò.
Ìtọ́ ti wò.
Ìtàn tí wọ́n yẹn ó máa tí a máa hó fúnra wa, ìtàn tí wọ́n yẹn ó máa ń ní ìdọ̀tí inú.
Kí ló wá fẹ́ fi ṣe? Bóyá bá a wo. Ìwọ náà ló máa wò.
Ẹ jẹ́ ń bá yín o.
No, ẹ ní sùúrù, ẹ jẹ́ ń hó fúnra mi.
Ó fẹ́ wo fúnra ẹ̀.
Ẹ máa ń hó fúnra mi.
Ẹ jẹ́ kán o.
Jẹ́ kó bẹ́ẹ̀ wo kó lè yá.
Ẹ jẹ́ kí n hó fúnra mi, tó bá ń hó yẹn wọn kì í ṣe dáadáa.
Ẹ jẹ́ kán o.
Ok, mo wá. Bóyá gbà
Okay.
ìwọ náà gbà kó owó eléyìí kó lè yá.
Ọ̀bẹ ti tán, ẹyọ kan yẹn náà ni.
Ok.
Mọ́mí, ẹ fọ́ ọkọ mi lọ́rùn. Ẹ fọ́ ọkọ mi lọ́rùn.
Ọkọ mi pẹ̀lẹ́. Pẹ̀lẹ́ ọkọ mi.
Yes ma.
Pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́.
A ní owó yẹn fún mi.
Ọ̀bẹ ẹyọ kan ni mo ní. Òun náà ló wà lọ́wọ́ wọn.
Mọ́mí, ṣẹ́yìn rẹ̀?
Èmi nìyí.
Ẹ jókòó tì mí àbí? Ṣé ètò ọ̀dà kí gbogbo fọ́kàn?
Ìtọ́ mi nìyí.
Ìtọ́ yín lélẹ̀. Ok.
Ìwọ náà bá wa wọ́ sàn.
Ah, ibo rè?
Ikùn mi ni.
Ikùn yín rè àbí mọ́mí? Ok.
Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní o, mo mọ̀. Ẹnu mi ní o, mo mọ̀ bẹ́ẹ̀. Ẹnu mi ní Ó mo mọ̀, ẹnu mi kò máa pa mí. Ẹnu mi kò máa pa mí. Adéjùmọ̀kẹ́ ṣó ti rí, ṣó ti rí. You see life, ó kọjá bẹ́ẹ̀. Owó tó ní kò máa dáhùn kóhùn dúró. Adéjùmọ̀kẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Ọkọ ò já mọ́ nǹkan kan lọ́dọ̀ rẹ̀ o. Ó jẹ́ ṣe jẹ́jẹ́, ayé jù bẹ́ẹ̀ lọ. Àti kékeré láti mí pẹ̀ka ìrókò. Torí tó bá dàgbà tán o, ẹbọ ni yóò máa gbà. Àti kékeré ìwà yóò ti fi ẹ́ sílẹ̀ o. Adéjùmọ̀kẹ́, ó ṣe ṣọ́ra ṣe. Ṣe jẹ́jẹ́, ọ̀rọ̀ ẹnu kó bá ẹni. Má jẹ́ kókó bá ọ torí àbámọ̀ ló máa di. Ẹnu mi kò máa pa mí. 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 Ẹnu mi ní